Ohun tó kọjú sẹ́yìn ọkọ, ẹ̀yìn ló kọ sẹ́yìn ọ̀. Ìwà ní ká kíyèsí ọ́, ká má bọ́ ọmọlúwàbí wá jẹ́ ọ́. Bàbá kan lẹ̀kùn bí ó bá tètè ṣọ́ sùúrù ní ká níyàn ọ̀run kò gbẹ̀rọ. Ẹja ò ní kú kú pàjùdé, ohun tí ó yẹ nìkan nìyọ.
Báwo ni? Ṣé láfíà? Bàbá ẹ̀ kọ́?
Wọ́n ṣẹ̀ jáde lọ sí.
Ó ti jáde. Ṣé ó fowó oúnjẹ wa sílẹ̀? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù. Olúwa Ọlọ́run, a dúpẹ́ pé ó mú wa sùn lálẹ́ àná, ó mú wa jí láyọ̀ láàárọ̀ yìí. Olúwa ò ṣé, Olúwa yìn ọ́, Olúwa gbé ọ ga. Olúwa, mo wá fi ìdílé, mo wá fi lé ẹ lọ́wọ́. Olúwa dáàbò bò wá, ẹ mọ́ ṣàánú fún wa. Mo wá fi Adélékè ọkọ mi, mo fi lé ẹ lọ́wọ́. Ààbò rẹ tó nípọn, Olúwa bá mi dáàbò. Bó ṣe jáde lọ lénìí, ìbùkún látòkè wá, Olúwa jẹ́ kó rọ̀ lé lórí. Ọlọ́run ayérayé o, ọba ìyanu, bí Délékè ṣe lọ lénìí báyìí, tó bá ń bọ̀, Olúwa bá mi bùkún fún. Ìbùkún látọ̀dọ̀ rẹ wá, Olúwa bá mi bùkún fún. Owó tí ò lérò lọ́nà àrà ọ̀nà ìyanu, òun ni kó mú wọlé yìí, òun ni kó mú wá sínú ilé yìí.
Kọ́ bàbá mi láéláé, owó ló máa ń jẹ all the time lọ́dọ̀ tiẹ̀. Ó tiẹ̀ ń rí rẹ ní rí pé obìnrin ni mí o, èmi náà ti mature o, àbí kò rí ẹni rí pé ìlú òyìnbó ló wà. Listen, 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 my daughter. Sórí tí mo fẹ́ sọ fún ẹ, má jẹ́ kí owó wà ní life ẹ jù nítorí ọmọbìnrin ni ẹ, ilé ọkọ ló yẹ kó máa rò nísìnyí. And thank God, àkótìmọ̀kọ àfẹ́sọ́nà ṣe bọ́mọ ọ̀rẹ́ mi náà ṣì ní. Ìṣètò bó ṣe máa wálé, bá ṣe máa mọ̀ mọ̀ mí mọ̀, bá ṣe máa ṣe mọ̀ mí mọ̀ ẹ́. Ìgbà wo ló fẹ́ wálé? Ìyẹn ni kò sọ fún mi. Ẹ jẹ́ àfihàn sílẹ̀, mo ti gbọ́ ohun tí wọ́n wí, ìwọ náà gbọ́. Ìgbà wo ló fẹ́ wálé ká ṣètò ìgbéyàwó láàárín ìwọ àtolólùfẹ́ ẹ? Gbá lé ọkọ ẹ lọ́tọ̀, bá tiẹ̀ délé ọkọ ẹ, gbogbo wàhálà táwa kò ń ṣe iná ta ló ní ṣe bí torí ọmọ ni. Ẹ ti bọ̀. Okay, ìwọ náà promise mi wípé ìjọba yòó ń bọ̀ wálé, ká ṣe introduction, ká ṣe everything, kí n tó hàn kó tán lẹ̀, àbí? O promise me. Okay. Your wish is my command. Love you, my daughter. All right. Mo ti gbọ́. Okay. Sorry, lawyer.
My honourable. Every time tí bá ti wá síbí, ẹ̀yin àtọmọ yìí ṣáà.
Lawyer, kí ló ń sọ lẹ́nu yìí? Ìwọ ògbọ́n tí ìwé mímọ́ wí ni. Ó níbi tí ìṣúra ẹni ń gbé, ibẹ̀ lọkàn ẹni wà.
Ibẹ̀ lọ́kàn ẹni wà wá sá.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni sá.
The only daughter tí mo ní nìyẹn. Kí n má máa bá sọ̀rọ̀ all the time. Ta ni kí n tó máa bá sọ̀rọ̀? Ah, no, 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 no. Òun náà rí i pé òun nìkan náà lọ́mọ ni. So tóun náà bá ti rí mi bá sọ̀rọ̀ níjọ́ kan, kò tí ì rí rẹ̀ nírí ẹni tó wà ní òyìnbó. As a matter of fact. Jẹ́ àfihàn lẹ̀. Ibo lẹ bá ṣẹ̀mí dé, lọ́yà?
Aha, my honourable.
Yes.
Bàbá, ta ló fẹ́ fi iṣu ìwúrà gúnyán nù wọn?
Kò sí, kò sẹ́ni tó máa fi òwú aláǹtakùn ránṣọ.
Honourable, mo promise yín, tó bá máa fi di next week, ẹ máa rí apology letter wọn pẹ̀lú owó ẹ̀sùn ìbanilórúkọ jẹ́.
Really?
Honourable, that is defamation of character.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ bà yín lórúkọ jẹ́ ni.
Ẹ wò ó, lọ́ọ̀yà, ara wọn màná ń ṣe wọn ṣe nìkan.
Bẹ́ẹ̀ ni.
Ó gbọ́ ohun tí ìwé mímọ́ tó sọ ni. Ó ní gbogbo abanijẹ́ ènìyàn tó ń bànìyàn jẹ́ kiri, ọjọ́ táwọn bá dẹ́kun àti bàyàn jẹ́ làwa bá wọn
A máa bà wọn lórúkọ jẹ́. My honourable.
Bọ̀ kán lè mọ̀ pé táwọn ń ṣe ò dáa, kò dáa, mo fi ní kó. Ṣé kí n gbé ẹ lọ fún lunch àbí o ní you need something to do?
My honourable, ilé mo wà.
Ilé mo wà, yes.
Don't worry, don't worry. Jẹ́ ń pé ọ̀gá kó bẹ́ẹ̀ mú kankan wá ní.
My honourable.
Àfò, ìwọ ni mò ń bá sọ̀rọ̀ náà, ò dẹ̀ dá mi lóhùn.
Nítorí pé tí mi dì ní. Ẹ mọ̀ ní pé torí pé tí mi dì ní. Kí ló máa ń ṣe ẹ̀yin obìnrin náà tẹ máa ń ṣe bí wèrè báyìí? Sọ fún mi, kí ló máa ń jẹ́ ẹ̀yin obìnrin tó yẹ pé ìmọ̀tara ẹni nìkan máa ń bá ìjà lójoojúmọ́? Dúró jẹ́ nítorí pé mo níyàwó lé sí kí ló bẹ̀rẹ̀ sí ní jáde ni. Mo fún ẹ ní ₦20,000 pé kó lọ bẹ̀rẹ̀ fún stọ̀ fún sọ fún mi kó kéré, kí ni kí n tún ṣe fún ẹ? Ṣé kí lọ jalè nítorí pé mo níyàwó lé ni? Sọ fún mi náà.
Kí ni mo ti sọ tó fariwo ń sìn? Rárá, máa pariwo mọ́ mi náà. Ìyàwó ẹ̀ ni mo jẹ́, of course. Ah.
Ṣé èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀? Dúró, ta ló ń fún ẹ ní livers mi náà? Olórí púpọ̀ ló kọ ẹ̀sìn mi tó sọ fún ẹ pé kò sí nǹkan tí mo lè ṣe. Ó mọ̀ mí náà, ó mọ̀ Kẹ́mi ò gbádùn náà. Ṣé èmi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀?
Ohun tó kọ sẹ́yìn.
Sọ̀rọ̀ náà, wọ́n sọ pé kò sí ọ̀rọ̀ tí fẹ́ ṣe. Wọ́n sọ pé kò sí ọ̀rọ̀ tí fẹ́ ṣe. Ṣé ọ̀rọ̀ tó fẹ́ ṣe lẹ́nu? Ọ̀rọ̀ tó mìíràn yọ ọ̀rọ̀ burúkú ni. Àbúrò burúkú lẹ́nu. Àbí òun. Ṣé ọ̀rọ̀ tó fẹ́ ṣe lẹ́nu? Ẹ̀sọ́ sọ wá pé kò máa rú. Ẹ̀sọ́ sọ wá pé kò máa rú. Àbúrò burúkú lẹ́nu.
Àǹtí, kí la máa wá ṣe báyìí?
Madam, kò yé mi o. Ẹniọlá jẹ́ ọmọ kan tí mo nífẹ̀ẹ́ sí jù nínú gbogbo ọmọ tí mò ń kọ́ class. Nítorí ẹ̀ mo ṣe wá o.
Ṣe
Ká ní kò sí yẹn, kò kàn mí o.
ṣe mà. Ẹ̀yin náà mọ̀ pé a kì í pẹ́ ká tó máa sanwó. A kì í pẹ́ báyìí. Owó tí ò sílẹ̀ rárá náà òun ló jẹ́ kó létí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá nǹkan ṣe sí i.
Kò sí lọ́wọ́ títí wa. Ẹ mọ̀ pé tíṣà làwà. Àwọn school authority wọn ò ní gbàlàyé. Explanation kankan ẹ̀ lè ṣe fún wọn. Mummy ẹni, daddy ẹni nǹkan kí ló ń ṣe sọ̀rọ̀ yìí?
Ó kúkú ń gbìyànjú. Òun náà ń sapá ẹ̀. Ṣùgbọ́n tilẹ̀ tí ò jẹ́ kí tẹnu dúró náà ni. Ó ń gbìyànjú agbára ẹ̀.
Ọlọ́run á túbọ̀ fún wọn ṣe. Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́. Ẹ gbìyànjú o. Gbogbo ọ̀nà ní kẹ́ fi try kọ́mọ yẹn bá wọn ṣe exam yẹn.
Máa sapá mi.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Màá gbìyànjú.
Ṣé ti gbọ́ mọ́?
Ẹ ṣé mà.
Irú dúpẹ́ wo la fẹ́ máa dú? Owó tó jẹ́ pé kò ká bùkátà kankan. What are you saying?
Ẹ wo, ẹ má ní mo dá sí ọ̀rọ̀ tẹ̀ sọ. Ṣe rí, ẹ jẹ́ ká máa fọpọ́ fọlọ́.
Mo fẹ́ kí gbogbo wa nígbàgbọ́ pé Ọlọ́run bá ṣoore fún wa. Ó ṣoore fún wa lọ́pọ̀lọpọ̀. Torí gbogbo nǹkan tá à ń gbà kò sí bó ṣe lè wù kó kéré tó, ó níbi tó ń dín nígbésí ayé wa o. Ọ̀pọ̀lọpọ̀ ló ń gbádùn opportunity táwa níyì tí wọ́n ò rí.
Jọjọjọjọ, ta ló tẹnu ajẹ́bọ èmi ṣàpìyẹ sọ̀rọ̀ ni? Ìwọ ordinary driver tó wá ń dá sọ̀rọ̀ wa. Owó tó jẹ́ pé gbèsè ti bá gbèsè ńlẹ̀, ó wá ń bá wa dá sí ọ̀rọ̀ tí ò kàn. Jọ́ nítorí Ọlọ́run tí ẹ ṣe tiẹ̀.
Ó bá má bàa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ṣó gbogbo ohun tọ́lọ́run dá dáradára ni? Ṣó bí wọ́n ṣe wà tí wọ́n wò bóyá pé bá kan àwọn kan tó wà táwọn tó wù pé káwọn tó ẹ ọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ wà bẹ́ẹ̀ náà.
Ẹgbẹ́ nu òṣìṣẹ́ kí ló dé máa ń ṣẹ̀yìn náà tó yẹ pé tẹ bá lọ síwájú ẹ̀ tí máa máa padà sẹ́yìn? Ẹ nà ó, ṣé àwọn nǹkan tá ì ṣe mọ́ ni? Ànẹ́yìn, Mr. Driver, kí ló máa ń ṣe yín? Ẹ pẹnu yín dé, ẹ pa ẹnu yín dé. Ẹ̀yin tó yẹ pé ọ̀gá máa jẹun tán báyìí, ó máa gbé òkú fún yín ni. Ó máa gbé òkú fún yín ni nà ó. Ẹ̀yin tó yẹ pé nǹkan ẹ kọ̀ dàgbà ni ẹ̀ dánú. Ẹ̀ dánú. Èmi mo sọ bẹ́ẹ̀, ẹ̀ dánú, ẹ̀ dẹ̀ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe. Ẹ níyàwó ńlé, ẹ ní ọmọ ńlé, ẹ wá ní owó tó ń fún wa káwa máa manage. Ó dáa káwa manage yẹn náà nice bẹ́ẹ̀.
Ó dákẹ́dá máa ronú. Ó dákẹ́dá máa ronú. Ó dá ká ronú jinlẹ̀ o. Ká tó gbé gbèsè o.
Parọ́. Ṣe bó ti rókolóko kó tó pẹ̀pà?
Gbèsè kan ó lè mẹ́ta ṣìnà o.
Kí ló dé tí wọ́n gbogbo fúnra rẹ̀ tó ò la ojú ẹ lẹ̀ báyìí kó tó di pé ó lọ lé ọkọ?
Ìgbésẹ̀ kan ó lè mẹ́ta kọlu Ṣàngó ẹ̀rọ ìgbẹ̀yìn o.
Kò dẹ̀ máa wá wò. Mo nífẹ̀ẹ́ ọkọ mi gidi gan ni o. Mo nífẹ̀ẹ́ débi wípé kò láfiwé lọ́kàn mi. Mo dẹ̀ believe pé nínú òfin, nínú ọ̀la, ọmọ pàǹdọ̀rọ̀ á kúkú dàgbà.
Lè rẹ̀ máa lọ máa lé.
Torí pé bọ́wọ́ ikú ṣe wọn báyìí, òun ló fi ń bọ́jú. Ìwọ̀n tọkọ mi ń ṣe fún mi, ó tẹ́ mi lọ́rùn, èmi náà gbà bẹ́ẹ̀.
Ni o, àbí Juliet kan lè mọ̀ ń wò yìí? Juliet, ẹ gbà mí, ìwọ ń sọ̀rọ̀ ọ̀fẹ́, ìwọ ó ń sọ̀rọ̀ ọ̀fẹ́ dúró. Ṣé gbogbo resources tó kó síwájú yìí, síwájú dúró dáadáa, tẹ̀yìn wà ń bẹ̀, ó kàn mú gbogbo ẹ̀, ó kàn waste ẹ̀ dànù, ó wá lọ gbélé ìjókòó ti driver onípápá sí onífẹ̀ẹ́. Ó dá, má bínú o, ṣé nǹkan tó ń sọ fún mi sì ni pé o ò ní ra aṣọ birthday Sarah?
Ìdẹ̀ra, jẹ́ kí n sọ fún ẹ, ṣé orílẹ̀ ní tèmi wà yìí o, mi ò lówó aṣọ kankan. Mi ì wá lè sọ ọ̀la o, àmọ́ nǹkan tọ́lọ́run lè ṣe.
Ọlọ́run ò mà ní yọ ẹlẹ́gbẹ́. À ń sọ̀rọ̀ aṣọ birthday ọ̀rẹ́ tá a ti jọ ń ṣe láti kékeré tipẹ́tipẹ́ ni wọ́n wá sọ wípé o ò lè rà. Kódà kò sí wàhálà, èmi ò ṣáà ní máa wù ẹ́ báyìí, máa fọlọ́ntì ara mi láti raṣọ yẹn fún ẹ. Ṣùgbọ́n mo fọkàn sí wípé gbogbo owó tó máa ná ń bẹ̀ jọ yìí, èmi lèmi máa fún ẹ o, torí mo ṣeré mi gangan fúnra ara mi tí mo rẹ́ dọ́dẹ́ tí mo kàn dúdú yìí, ọkùnrin kan ló ń ṣe fún mi. Á dẹ̀ sọ ti pé kó jára ẹ, o ní ìfẹ́ ni àgọ́ lọ́ọ̀fù.
Mo ti gbọ́ nǹkan tó sọ, Ọlọ́run á kọ́ mi mọ̀ ṣe. O ṣe fún taṣọ tó rà fún mi.
Èyà. Èyà, Ọlọ́run á wù ẹ́.
O ṣe. O ṣe.
Pẹ̀lẹ́ o.
Ṣé fẹ́ gbọ́ tiẹ̀? Òkèlè gbígbẹ pẹ̀lú ìfẹ́ lánàá, ẹ̀rí ńlá ni o. Báyé mi, bá lọ́la, tójú òun bá fọ́. Báyìí ló máa máa wò. Ṣẹ́rí, lóòótọ́ lóòótọ́, ó ti sú èmi náà. Ojoojúmọ́ ló máa ń nà mí, tó máa ń lù mí bí ẹni lu aṣọ òfì. Ó máa lù mí bí ẹni lu bàrà ni. Bá ti wá lù mí tán tójú ẹ̀ bá lé, á ṣẹ̀ṣẹ̀ wá máa bẹ̀ mí. Ó ti sú èmi náà.
Kí ni mo gbọ́ tó sọ yẹn? Ó máa máa bẹ̀ ẹ́ láfítàgbà tó bá ti nà ẹ́ tán. Ṣé wo mọ̀ pé ọkùnrin tó bá ti gbọ́wọ́ sókè, tó bá ti nà ìyàwó ilé ẹ̀, ó ti dòkú ayé ni? Ah ah, èmi ò ní nǹkan tí mo fẹ́ sọ o, ju pé kó tó èrò ara ẹ̀ pa. Ah ah, ṣó dìgbà tó bá pa ẹ́ fún wa ni?
Ẹ wo, ẹ lè understand. Mo bẹ̀ yín, mo understand gbogbo nǹkan tẹ́ sọ. Ẹ ṣé. Ẹ jọ̀ọ́, ẹ kí n fún un ní time díẹ̀. Ó máa change. Ó love me now.
Kí ni gbogbo tó sọ yẹn? Ká fún ní time there, ó máa change. Oní tó bá ti pa ẹ́ pátápátá ló máa mọ̀ kó máa change. Ànúkẹ́ yìí dẹ̀ ṣe mí o, I go love o. Kò dẹ̀ kí ṣe irú love eléyìí o. Kéèyàn máa lò ẹ́ láàárọ̀, kó máa lò ẹ́ lálẹ́, ló máa change. Anyways, I don't have anything to say.
Ọ̀rẹ́ ló ẹ lè understand torí pé ẹ tí màá rí, ẹ lè understand.
Ọlọ́run á gbèsè ọkọ.
Ọ̀rẹ́ mi ò já sí, ó já sí, ó já sí, mo trust ẹ.
Ó ní agbára ní kíni òun àti ta ni?
Ó dọ̀lù ẹ̀ rí.
Juliet, kí ló ṣẹlẹ̀? Àwa tí mo lẹ́lẹ́kejì báyìí sọ ṣùgbẹ́ kan lọ́wọ́ tó ń ronú sí, kí ló ṣe?
Mi ò ronú kankan báyìí jàre, nǹkan tó ń ṣe mí ò ṣe.
Nǹkan tó ń ṣe ò ní o má mọ̀ tí. Juliet, kí ló ń ṣe? Má dọ̀là rẹ̀. Àbọ̀rẹ́ mi ò bá mi já sí i náà. Kí ló ń ṣe ẹ́, Juliet? Ó kọ̀ káwọ́ gbéra, kí ni?
Ìwọ yín ọ̀rẹ́ mi, mi ì sí ní mood àti.
Jọ, kí ló ṣẹlẹ̀ òyà o?
Ó fẹ́ sanwó school fees ọmọ. Exam wọn dẹ̀ ti fẹ́ bẹ̀rẹ̀.
Bẹ̀rẹ̀ exam, táìmù èlé ló gbọ́wọ́ school ọmọ.
Ẹ jọ o, oníbùkátà, èló lówó school tá à ń sọ̀rọ̀ nípa?
15,000 naira.
Juliet, ₦15,000. Juliet, játàn. Ìgboro lówó wà, kò sí nínú ilé. Èmi àyà 2,000 tọkọ ẹ fún ẹ yẹn kò lè ka ẹ. Kò lè ké ìjà rẹ, Juliet, táìmù ń lọ, àsìkò ń lọ o. Gbogbo nǹkan tó gbé sára yìí má yẹ kó lọ ṣe kinní o.
Ọ̀rẹ́ mi, ní sùúrù, ó máa rí bẹ́ẹ̀, I go love me, àbó tí gbàgbé. Wo ayé ẹ̀, wo ayé ẹ̀, 15,000. Ẹ ọmọ mi nínú ayé. Ìwọ wo ọmọ mi tó ń sọ lọ́wọ́, ọmọ tó ń sọ tó ń sọ tán, ṣé ó ní 15,000 tó sọ yìí?
Àbí náà.
Ọmọ mi kékeré yìí lásán, ó máa fi 15,000, ó máa fi wú ọ̀ṣẹ̀ dáhùn, ó máa fi bá ẹ ṣeré. Kí ló ń sọ yìí?
Juliet, jẹ́ kí n gbé bàbá àlàyé 400,000 ní per night. Bẹ́ẹ̀ mo sọ fún ẹ, jẹ́ ẹ táìmù ń lọ o, táìmù ń lọ, ṣayé o, rí bóyá ṣe ò ṣe make up, ò ṣe anything. Ṣọ́ ọkọ ẹ̀ tó yẹ pé 2,000 ló fún ẹ lọ́dún lọ́sọ̀ọ̀sẹ̀ yẹn, olójókòó sí ló máa fún ẹ 15,000 owó sùkú ọmọ. Kí ló ń ṣe ẹja rẹ̀ náà?
Ọkọ rẹ̀, ọkọ rẹ̀, ọkọ rẹ̀, má
Ẹ̀hẹ́, já rẹ̀ náà. Bàbá aláyé kan máa fún ẹ ní 10,000 ní náìtì kan.
fọkọ rẹ̀ pa náà, kò dáa, má fọkọ rẹ̀.
Ẹ̀hẹ́, kékeré mi.
Ah, Ọlọ́run.
Mo wà pẹ̀lú ẹ̀, wọ́n má fọ́n tiẹ̀.
Ṣé mo wà yìí? Ìgbà tí mi ò wáyé aláyé.
Ó ṣe é.
Ẹlẹ́wọ̀n nǹkan tẹ́ kó síwájú yìí.
Ó sú mi o, ó sú mi o.
Tẹ́ kó gbẹ̀ sẹ́yìn báyìí. Ẹ wò, ṣé tẹ bá bẹ́ẹ̀ nìkan rìn tí ò bá pè yín, ẹ máa láti ṣe kí ẹ máa járe, ẹ máa upgrade. Kí ló ṣe yín?
Ó ṣe ọmọ mi.
Ṣé ọmọ mi? Ìjọba mi já sí i, akúkú ti já sí i, tó bá wọ́n bá já sí i, á gbọ́.
Já nínú ayé.
Kí ló ń ṣe ẹ̀ náà? Ó kàn kó gbogbo ẹ̀jọ̀, gbogbo furniture and fitting, kò kó gbogbo ẹ̀ sára ni.
Ẹ kú jókòó.
Pẹ̀lú malaria. Ó kò máa dáyọ̀ dúró sí ibà, kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ló ń jà tó ń bá káàkiri? Pẹ̀lẹ́ káàbọ̀.
Ẹ wá dá àdúrà wa jókòó. Ẹ wá dá wa jókòó. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ṣá?
Ẹ bá fún wọn lẹ̀, wọ́n máa san fine.
Sure.
Ẹ máa san fine.
Sure ni.
Tẹ́ bá mọ time tá ti wà bí bàtà tí ń dúró dé yìí, ẹ máa san fine.
Àyà mi dẹ̀ kọ́kọ́ já. Ṣé fáànì yìí?
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ló kéré jù nínú ayé.
Olókèrè jù. Ọ̀rẹ́ mi sọ yìí tó máa san fún wọn.
Ah, ìjókòó ṣe lè manage 400K na.
400K.
Ẹ nà.
Ìjọba bíi 4M lẹ́fẹ̀ẹ́ sí.
Ọ̀rẹ́ mi gbà sílẹ̀.
Ẹ jẹ́ fún yín l'account number mi.
Mo tọ́ wọ́n yá fi síbẹ̀ kágó yẹn máa ṣe kí ni? Kó máa ṣe kí ni?
Oya, Access Bank ni o.
Kó máa ṣe.
Ẹ tẹ Access bẹ́ẹ̀. 0049376836. Máa ti orúkọ mi bẹ́ẹ̀.
Ọlọ́run ṣọ́ Abímbọ́lá.
Ẹ já sí.
Mo ti sẹ́ni 500,000.
Kékeré mi gbà.
Ó ṣe.
Kí ni wọ́n ti kó wá fún yín?
Ẹ wò á ti wà ókè báyìí.
Ẹ ṣùọ̀.
Ah, wà ókè. Owó tẹ̀tẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kó jẹ́ kí wà ókè.
Torí bí mo ṣe wà yìí, òtútù ti mú mi.
Bàbá ìdá.
Ẹ rà mà.
Mr. Adeleke, it feels good to be home.
Àbí o. Ẹ dẹ̀ ṣe ọjọ́ àǹtí, thank you very much. Ṣe rí aṣọ tẹ fún mi yẹn?
Oh,
Tíyàwó mi gbé sọ́rùn báyìí.
eh?
Rẹ́gí ló ṣe lára ẹ̀, ẹ rò pé òun gangan lẹ rà á fún ni.
Irọ́ ni o. Èyà,
Ẹ rò pé òun gangan lẹ rà á fún ni.
Olúwa ló ṣeun. Wọ́n láìkẹ́ gan ni ẹ.
Ah!
Olúwa ṣeun.
Ẹ ṣe gan, ẹ ṣe gan.
Olúwa ló ṣeun.
Ṣe rí òun tẹ̀ máa ń like gbogbo nǹkan tó bá ti tàn tó dẹ̀ bá fine, nǹkan tó bá ti tàn tó bá fine. Ṣé ti yé yín sìn?
Ẹ̀ẹ́.
Irú aṣọ tó wà lọ́rùn tí yín sìn, tó bá jẹ́ òun lóní. Ìdáná máa dé sí gan ni.
Ah, ṣaṣọ tí mo wọ̀ yìí.
Bẹ́ẹ̀.
Ẹ ok, ẹ mọ nǹkan. Tá a bá ti padà délé, màá bọ̀ kẹ́ bá mi fún wọn.
Ah, kí n fún.
Mhm.
Ah. Ó tún jẹ tẹ́tẹ́ nìyẹn. Mo kàn dé sọ ni o.
Àbí o.
Ẹ ṣe, Ọlọ́run á pèsè fún yín. Tẹ́mi fúnra bá ṣiṣẹ́ tí mo rówó jẹ, irú aago ọwọ́ yín màá tún rà sí.
Àmì àmì. Mr. Adeleke.
Màá tún rà sí.
Kódà kò sí wàhálà. Tí a bá ti délé, màá wò ìkan lára àwọn aago mi tó bá ṣe kinní, màá bá yín fi sí.
Ẹ tún fagbọ́ sí.
Mhm.
Kí ló dé tí mò ń sọ gbogbo ẹ? Ẹ jẹ́ dákẹ́, mi ní sọ rẹ́ mọ́ torí idiot ni bó ṣe wà yẹn. Ó like àwọn wig gan, wig ó like ẹ̀yẹ pẹ́tẹ́.
Ẹ mọ nǹkan ṣe rí, tó bá ti free, ẹnì kan wá sílé, gbogbo nǹkan tó bá ti láìkè nínú ẹrù mi kó ṣàtọ́ka sí, kó máa kó gbogbo ẹ̀ lọ.
Aunty, ẹ ti nice jù, ẹ ti nice jù.
Ah,
Thank you very much. Ẹ ṣé, mo appreciate ẹ.
ah, no, no, kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Ẹ wo Mr.
Yes, ẹ ṣé.
Adeleke, ṣe rí, kó tó di pé mo ti dé yẹn ni mo ti ní lọ́kàn pé tí n bá dé Nàìjíríà báyìí, mo fẹ́ jẹ oúnjẹ Nàìjíríà gidi gan ni.
Ma.
Oúnjẹ tí kò wá ń sè fún mi láti ìgbà tí mo ti dé yẹn, mi ò really like ẹ̀. Ibo lẹ mọ̀ tó ti ń ta oúnjẹ gidi ta lè lọ?
Ah, tó bá jẹ́ oúnjẹ ni oúnjẹ gidi, mi ní parọ́ fún yín o. Ah, restaurant kan wà tó ga máa ti ń jẹun. Ibẹ̀ yẹn wọ́n máa ń ṣe meeting bẹ́ẹ̀ ni. Ṣé wàá rí restaurant wọn, oúnjẹ wọn. Ṣé ẹ ń enjoy ẹ̀ ṣá?
Oh my God.
Ẹ jẹ́ mo sọ fún yín. Ẹ pẹ̀lẹ́.
Ah, ọmọ tó ń jẹ́ pẹ̀ wọ́n mú oúnjẹ sè o.
Ah, ọmọ oúnjẹ sí.
Ó yẹ ẹ jókòó.
Ah,
Mo ti bẹ place order yẹn.
èmi kẹ̀.
Yeah?
Ah, ẹ má ṣe yẹn. Ah.
Ó ti mọ nǹkan tí ẹ kọ́kọ́ jókòó.
Ẹ má wọlé mi, á dúró dè yín nínú mọ́tò.
No.
Ọ́fíìsì tèmi nínú mọ́tò, máa dúró dè yín, ẹ jọ̀ọ́.
No, no. Èmi nìkan ò lè dá jókòó máa jẹun bíbá yìí náà. Mo ní ìdí èèyàn tájọ máa sọ̀rọ̀, tájọ máa ṣeré, tó jẹ́ ti máa lọ. Bí mo ṣe ń jẹ́ ìgan kò really lọ dáadáa because kò sí níbà.
Ok, ó lè mú mi báyìí.
No. Bíbá yìí.
Mi ò lè.
Mi ní jẹ oúnjẹ ẹ mọ́.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Tẹ́lẹ̀dẹ̀ bá fẹ́ tẹ́ ló máa ní kóun wọ àárín ìlú kóun máa ṣe bí àgùntàn. Ẹ má jẹ́ jókòó bí olówó, ẹ jọ̀ọ́.
Ó mọ nǹkan, I insist, jókòó. Tí ẹ kọ́kọ́ jókòó náà, bó ṣe dúró yìí.
Ok. Ẹ ṣe, thank you. Ọlọ́run á pọ́n yín náà lé. Ẹ ṣe gan.
Ṣé tó sọ fún bẹ́ẹ̀ pé ó bẹ gbóúnjẹ wá?
Ẹ wo, ẹni mi ò lè jẹun bí àti kò ní lọ 12,000 per plate. Mi ò like ẹ̀ jáde. Mo yà dọ́gbọ́n sọ fún yín ẹ̀ gẹ̀tẹ̀.
Ọlọ́run yẹn kò ṣe mí léṣe.
12,000. Ah.
Èló ni 12,000?
Mi ní mọ́tò lẹ́ẹ̀kan yẹn pé kàkà kó jẹ oúnjẹ yẹn, kí n fún ẹ lówó ẹ̀.
Ẹ ti já sí i. Ẹ jẹ́ ₦12,000 per plate. Lẹ́ẹ̀kan náà. 12K, 12 b. Ó pọ̀.
Sí, àwọn Yorùbá ló máa sọ pé tẹ́ni bá ti fẹ́. Sórí gbogbo àwọn kìíní, èèyàn ní láti máa jẹ oúnjẹ gidi sẹ́mi ara ẹ̀. Ẹ̀mí ẹ̀ ló fẹ́ jẹ́ sí i.
Ìyẹn máa ń cut coat according to the size ni.
Okay, do you know what? Wá ṣe wá ṣe rẹ̀, ó máa gbóúnjẹ yẹn wá, ó máa jẹ. Torí bẹ́ẹ̀ mi nìkan ṣe lè dá jẹ yìí dáadáa, wá jẹ. Mo wá promise ẹ pé tá a bá ti ṣe tán, màá wá tún fún ẹ ní owó oúnjẹ yẹn gangan, ₦12,000. Màá fún ẹ, wàá tún wá bẹ́ẹ̀ gba change díẹ̀ sí i, wàá fẹ́ package ẹ̀.
Again. Again. Auntie, God bless you.
Amen.
Thank you so much. I appreciate that. Ẹ jẹ́ bá mi sọ fọ́gà, ẹ̀yin ni mo máa gbé jáde. Ẹ̀yin ni mo máa gbé jáde ní gbogbo ìgbà.
No, èmi mélòó ni mo mọ̀ tí a fi máa lọ?
Sorry, ẹ jọ̀ọ́ má bínú, ṣé mo lè mú call yẹn? Hello, Juliet.
Kí ni gbogbo òṣì tó ń bá kiri iná?
Juliet, farabalẹ̀ náà. Ọmọ ọ̀gá mi ni mo lọ gbé ní airport.
Ọmọ ọ̀gá ẹ̀. Bó tí wọ́n ló sọ fún mi pé kí n dúró díẹ̀ wà fowó ránṣẹ́ sí mi.
Wọ́n tó ń bá mi sọ iná ni mo ṣe wàhálà ẹ̀ka káàkiri. Ṣáà ní sùúrù fún mi, àbí?
Ó ga o, wo bí sùúrù sùúrù sùúrù, èmi ò lè ní sùúrù mọ́ o. Mi ò lè ní sùúrù mọ́ rárá rárá.
Juliet, ṣé mi náà ṣọ̀lẹ ni? Mi ò kì í ṣọ̀lẹ, kí ló dé tó ń ṣe báyìí? Máa wá owó yẹn fún ẹjọ́ torí Ọlọ́run, farabalẹ̀ fún mi. Farabalẹ̀ fún mi.
Wo bí ọmọ ẹlẹ́ran tèmi ò lè máa wá jẹ gungun o. Ó ti gbọ́, kó o bọ́ síta kó lọ mọ nǹkan tí àwọn ẹgbẹ́ ẹ̀ tó ń ṣe fún ìyàwó wọn. Ó ti yí ẹ. Kíní kan tí mo mọ̀ tí mo fẹ́ sọ fún ẹ, ṣó o rí owó yẹn tí ó bá ti kàn mí lára in the next 2 hours. Má wá sílé yìí o.
Kí n má wọlé torí
Ẹ nà má wá sílé torí pé tó o bá ti wá sílé, ilé yìí ó máa gbóná mọ́ ẹ. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ.
Mo ti gbọ́ ẹ̀, kò sí wàhálà, mo ti gbọ́.
Ọlọ́run ló mọ ibi téèyàn ti ráwọn kò ṣì.
Ẹ gbà mí kẹ́. Ṣadé sọ wípé Uber wà ń ta nà àbí irú gbogbo rádaràda ẹ̀ báyìí nísìn. Mo Ṣadé ìgò ó wà so so annoying. Ṣadé, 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 ó sọ Uber tó ló wà ń ta nísìn dà.
Bọ́lá, kí ló dé? Ó ti message mi pé òun ti gbóúnjẹ síta náà.
Ó wá dà, ó dà, mi ò rí Uber kan náà.
Ó lóun ti dé ta nísinsìnyí.
Mi ò like nǹkan tó máa ń ṣe.
Àtẹ́bí bá ti ń pẹ́ bàbá kó máa kọ́ra mọ́yàn ni.
Àbá mi ti ní kọ́ra, mo jẹ́ látàárọ̀ nísìn, mo délé ò sóúnjẹ sílẹ̀ onípèmí ní kọ́ra.
Farabalẹ̀ náà, ní sùúrù náà.
Nísìn Uber dà, Uber dà, everywhere mo wà yìí náà.
Ó ti message mi kó ti dé.
Uber dà.
Oh my God, mo ń bọ̀.
Tẹ́kì Uber ìgbà tí gbọ́ òní lápẹ̀ lórí kìíní, ọ̀kan ìdá ńlá mọ̀, mo ní látàárọ̀ nísìn, mo délé ò sóúnjẹ sílẹ̀. Ah, mi ò láìpẹ́ máa ń ṣe, kí ló ṣẹlẹ̀? Oúnjẹ. Ẹ́ wrong address, can you imagine?
Wrong address. Má bínú, má bínú, má bínú.
Change address wèrè ló fi change jàre, ebi ń pààyàn jàre.
Jesus Christ. Ah, ìyá ọlọ́mọ ẹ̀kọ́ ti gba oúnjẹ ẹ̀jẹ̀ lé ní ibi tó gbóúnjẹ lọ.
Ó lò ṣì gan. Ó kò bẹ̀rẹ̀ oṣù, ó láìpẹ́ oṣù, látàrí àti jáde.
Má bínú náà, ṣe báwọn náà ni mo tara sẹ́lẹ̀ àdírẹ́sì kò dẹ̀
Sọ̀rọ̀ mi change jàre, ebi ń
Hello
pariwo
pa mí jàre.
Bọ́lá, hello Bọ́lá,
mọ́yàn. Ah, bí bá ti ń pa ẹ̀kọ́ máa ṣe bá
Báwo ni?
hello Bọ́lá, ṣó mọ̀ pé mi like gbogbo nǹkan tó ń dánwò ṣá?
pariwo
Kí ló ṣe wọ́?
Mi like gbogbo nǹkan tó ń dánwò.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ́ Ṣadé, ṣó lè imagine, ṣó lè mọ̀ pé tí bá wá síbí báyìí wá ṣe bí pé ò rí wa rárá, ò rí wa.
wọ́n pè mí sọ̀rọ̀ yín o.
Ó dẹ̀ mọ̀ gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Now sọ fún mi sìn. Sọ fún mi sìn, mo ti gbọ́ pé Ṣadé, kí lorúkọ ẹ̀, Démiládé, ó ti wà lẹ́kọ̀ọ́.
Farabalẹ̀ sọ̀rọ̀, kí ni problem ẹ̀ gangan?
Ok, ó ní kí n farabalẹ̀ sọ̀rọ̀.
Ẹ kí ló ṣẹlẹ̀ gangan?
Ó ní kí n farabalẹ̀ sọ̀rọ̀. Mo ti gbọ́, ọ máa farabalẹ̀ sọ̀rọ̀ o.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ṣó ti yé ẹ? But gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, mo ó dà pé plan ni fún mi lójú mi o. Plan ló ń jọ lójú mi o.
Kí ni? Sọ̀rọ̀, sọ̀rọ̀, àwọn nǹkan mi ń pa mí jàre, kó sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀?
Kí n sọ̀rọ̀, kí n sọ̀rọ̀ tí bá fẹ́ lọ gbé yín lọ pé à ń lọ sí tree, ó nǹkan mi lójú o.
Ẹ kí ló ṣẹlẹ̀?
Ó ti di pé kí n sọ̀rọ̀, kí n sọ̀rọ̀ ń sìn.
Ẹ̀mí nǹkan tó ṣẹlẹ̀, kí ló ń pariwo fún? Àdúgbò la wà náà. Sọ̀rọ̀ tó fẹ́ sọ.
Àdúgbò la má pariwo because nǹkan tá à ń sọ̀rọ̀ yìí ó wà very important sí life mi gan now. Now sọ fún mi kí nìkan tó ń ṣẹlẹ̀. Démiládé, mo ti gbọ́ pé ó ti dé kò ń sìn. Ipe bọ̀bọ̀ tó sọ fún mi pé òun fẹ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ yẹn, bọ̀bọ̀ yẹn ló padà lọ bá.
Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú gbogbo bí mo ṣe advice ẹ̀ tó tí mo ṣe sọ fún pé kó má worry, gbogbo nǹkan ni máa fi tẹ́ lọ́rùn? Àbí kí ló dé sára tèmi? Ṣé mi gan òun ṣọkùnrin nítorí Ọlọ́run? Àbí irú kí ni gbogbo eléyìí náà torí Ọlọ́run?
Ọ̀gbẹ́ni, ní sùúrù.
Ẹ́
Démiládé ò ló lọ sí Èkó? Nǹkan tó sọ òye mi, nǹkan tó sọ ó kàn ń fèsì tí ó kàn mí. Àbí ṣé wọ́n mọ̀ nǹkan Démiládé tó lọ yẹn? Èwo ń wèrè gan, ìwọ òṣèlú jàgùn sí lọ́tì ẹ̀. Èwo ni Démiládé wo ló sọ pé òun lọ sí Èkó? Èmi mọ̀ nǹkan Démiládé tó lọ sí Èkó náà.
ah, ayé mi o! Ah, ládùúgbò gbogbo owó tí mo ná lé Démiládé lórí.
Wo, èmi àkàn sọ fún ẹ ní wípé èmi mọ̀ pé jẹ́ kí n yọ ara mi kó mẹ́. Démiládé lè kó kò lè kó ìmọ̀ kankan pa láàrin èmi àti Ọ̀gbẹ́ni gbẹ́yìn sí sílẹ̀ mo lè fi búra sí fún ẹ.
Sórí ṣé kí ló lè fi búra sí wípé ò mọ bí Démiládé ṣe dé?
Owó ń wèrè, kí ló ṣe lè báyìí?
Wá, ṣé mo pé nǹkan tó dùn mí ní ìwọ fi rẹ́rìn?
Torí Ọlọ́run mi ìdásọ̀rọ̀ yín o.
O ò dá sọ̀rọ̀ wa.
Jọ o, jọ o, jọ
Èwo ló
Ah,
o, mi ò wá tẹ́gbẹ́jọ́ gbéra yín lọ jẹun o.
no, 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 sọmọ pé tí bá wá sínú bíbá, ìwọ ló máa ń ṣílẹ̀kùn fún mi.
ṣé mo àti Démiládé lọ Èkó rẹ́rìn
Sígbà tí bá ṣílẹ̀kùn fún ẹ kọ́, ṣé mo tẹ̀lé yín lọ jẹun rí?
Ìwọ ló máa ń ṣílẹ̀kùn fún mi.
ọmọ jọ, ọmọ jọ,
O ò tẹ̀lé wa lọ́jọ́, o ò tẹ̀lé wa lẹ́lẹ́kan gbà tá a lọ sí KFC.
ṣé ò lọ rí ní àbí èwo ló kí ló?
Kéèkì ló sọ.
KFC ìgbà o ò tẹ̀lé wa.
Jẹ́jẹ́ mi mo dúró, ìwọ ló bẹ̀ mí pé kí n tẹ̀lé yín lọ jẹun, ṣé mo fẹ́ lọ ni?
Èmi mo bẹ̀yìn.
Èmi ò láìkó wo.
Anyway, ìgbà wo báwo ni mo ṣe máa dé?
Ọmọ jọ, àdúgbò la
Oh,
Ṣé oúnjẹ tó
wà yé mi fẹ́ wà
ok, ó mọ nǹkan tó ṣẹlẹ̀, ó ò dẹ̀ jọ tó
oúnjẹ tó mọ̀ jẹ,
ọmọ
Ọlọ́run.
oúnjẹ tó mọ̀ jẹ yẹn,
jọ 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 jọ.
Sórí nǹkan tí mo wá sí ibà fún ni pé ọ̀bẹ ti gọ́mọ lọ́wọ́, ọmọ ti sọ̀bẹ́lẹ̀ báyìí sí, ọ̀bẹ ti ṣe nǹkan tó máa ṣe.
ohun tó kó ẹ sílé nì. Okay.
Mo kàn wá báyìí fún favour ní òde jọ tó Ọlọ́run.
All right.
Bọ́lá, pa mí sílé, má pa mí síta, mi ì lè sùn, mi ì lè sùn.
Ọ̀gbẹ́ni, jẹ́ kí n sọ fún ẹ, tó bá fẹ́ sọ̀rọ̀ ra sọ̀rọ̀ kó calm down, calm down.
Ok,
Wípé òun pariwo pé mo mọ̀ ká Démiládé yẹn jẹ́ ní tì sílẹ̀, máa fi búra fún ẹ ní ìmọ̀ ká Démiládé.
ó dẹ̀ ṣúọ̀.
Mi ò mọ̀ pa ọdún rí mi mọ̀ Démiládé. Ṣùgbọ́n náà tó wá mọ̀ pé ìṣòro tí ìṣòro ẹ wà gẹ́gẹ́ ni wípé o fẹ́ kí n bẹ́ẹ̀ pé kí n mọ nǹkan tó ṣẹlẹ̀, máa bẹ́ẹ̀ pé wàá farabalẹ̀ sọ̀rọ̀ ní kí kó máa ké pariwo. Àdúgbò la wà yìí, lóyìnbó ní kìí ṣe Nàìjíríà la wà.
Má bínú, má bínú, bó ṣe ká mi lára tó ni mo ṣe ń pariwo bọ̀, má bínú.
Wàá sọ kan tó bá ìṣòro tó bá ní ni kó sọ náà kí n lè mọ ibi tó fẹ́ kí ló fẹ́ kí n ṣe.
Ok, ó mọ nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi, jọ nítorí Ọlọ́run, mo fẹ́ kó bá mi pe Démiládé padà, kó máa bọ̀ padà ní UK. Mi ì lè sùn, mi ì lè sùn.
Kó tí wàá sọ nìyẹn.
Mo rò pé ó tiẹ̀ jáde tẹ́lẹ̀ ni, àfi bí mo dẹ̀ ṣe ń gbọ́ pé ó ti dẹ́kọ̀ ẹ́. O fẹ́ kọ́ta yọ̀ mí nítorí Ọlọ́run, jọ, mo fi Ọlọ́run ọba bẹ̀, jọ bá mi bá sọ̀rọ̀, jọ nítorí Ọlọ́run.
Má worry, mo jọ tó lọ lóhùn fọlọ́ ǹjẹ́ má dà sí kúrò dà sí má dà sí, má worry, màá bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ nǹkan tó dẹ̀ sọ̀rọ̀ gé bá sí ẹ.
To promise me.
Ṣùgbọ́n farabalẹ̀, má ní high blood pressure nítorí obìnrin tó o bá kú lè ní ẹgbẹgbẹ̀rún obìnrin á gorí sàárè ẹ̀. Màá kàn advice ẹ pé máa lọ lẹ́kọ̀ọ́ lọ.
Ó mọ bí mo ṣe nífẹ̀ẹ́ Démiládé tó nà án.
Advice náà ni. Advice náà ni. Advice yìí ni.
Sórí má délé lò má àtọ́jú ẹ̀yìn bọ̀, ìwọ má worry tiẹ̀, ìwọ máa lọlé.
Wọ́n á tọ́jú ẹ̀.
Ó ní kí n fọkàn balẹ̀ àbí?
Má worry, má worry.
Kò sí problem, bó bá ṣe máa jẹ́ ṣá, jẹ́ kó
Òpònú pé Uber fò.
Dúró síta, ọmọ gbóúnjẹ dé ní next 5 minutes.
kò sí problem. Màá tún padà rí ẹ later ṣá, ṣó ti yé ẹ Bọ́lá? Ó ṣe gan, mo dúpẹ́.
Okay, all right, kó o take care rẹ ṣùgbọ́n.
CJ.
Ẹ̀yin ló kọ́ sí ọkàn ẹ̀kọ́ láàyè yọ ìwà ní ká kíyèsí ọ ká má bọ́mọlúwàbí wá jẹ́ ọ bàbá kan lẹ̀kùn bí ọba tètè ṣe ọ sùúrù.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Àbí nígbà tí ìyàwó ẹ̀ ti dé àná. Ó di ìbá béèrè ni. Ohun tí mò ń sọ ni pé tíyàwó ẹ̀ ò bá ìdè, o ò lè wá kí wá bí.
Ẹ má bínú, iṣẹ́ ló fà sá.
Ọlọ́run àfiṣẹ́ yìí o.
Àmín Jésù.
Ìyàwó, ìwọ náà dẹ̀ ti rọ́kọ ẹ̀ báyìí. Torí dẹ́yìndé, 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 dẹ́yìndé. At last, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ẹ padà ríra. About everything, ṣẹ̀ṣẹ̀ ṣàǹlọ.
Àlàáfíà ni sir. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Hope you are still going back home today.
Yes, sir.
Bá mi sọ fún dáadẹ́ pé kó má gbàgbé ọ̀rọ̀ àjọsọ àmọ́ ní ìwà for tomorrow.
Okay, sir. The honourable fẹ́ host honourable ni ẹ sir.
Jẹ́ kó ti sọ fún ẹnìyẹn o. Ẹ enjoy ara yín.
Okay, sir. Ẹ ṣé sir. Take care, sir.
Sóhun tá lè fẹ́, kò sóhun tá lè fi ìfẹ́ gidi wé láyé yìí o. Kò sóhun tá lè fi ìfẹ́ òótọ́ wé. Mo pẹ́ títí, mo pẹ́ títí o, mo pẹ́ títí o, ìfẹ́ àfojú hàn kú.
Ẹ kí ló ń dẹ̀ dúró gọ̀gọ̀? Kí ló ń dìlé ẹ̀ sìn? Irọ́ ni o. Ṣé nǹkan tó sọ fún mi sì ni pé tí ọkọ ẹ ò bá ṣẹ̀ṣẹ̀ dé, kó o gbàṣẹ lọ́wọ́ ẹ̀ kó fún ẹ lówó, o ò ní jáde? Ọ̀gbẹ́ni, jáde ní jàre, tó bá délé tí ò bá bá ẹ ṣé kó o fẹ́ pa ẹ ni? Ah ah. Ok, má worry, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi, gbàgbé ẹ̀. Wàláì, ọmọ ọlọ́ṣẹ́ ni baby yìí o.
Kí ló ṣe òun?
Ó ṣì èrè ni, inú ń bí mi, inú ẹ̀ bí mi.
Kí ló ṣe òun? Ṣé lóun ò wá mọ́ ni?
Ó ní ọkọ òun sọ pé òun ò ní owó tóun fẹ́ fóun lọ fún sinimá. Èmi dẹ̀ ní kó máa bọ̀. Ó ní kí ká ṣáà máa lọ, ká máa lọ, àwọn fa nǹkan kan lọ́wọ́, ká máa lọ.
Náà kúrò ló fà á.
Lọ́nà wo?
Torí èmi ò mọ rísì tó fi sọ pé kó tẹ̀lé wa. Ìwọ ló gbé ọ̀rọ̀ Juliet lórí. Ṣé bí Juliet ọ̀rẹ́ mi ni? Mo dẹ̀ ó slow láti kékeré.
Gbogbo ìta àsọdá tẹ̀pá kan sọ dànù ni kò dín kò tẹ̀lé wa.
Má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀, jẹ́ ká build career bóyá yẹ́ àní changes.
Wọ́n tó bá fẹ́ build career rẹ̀ nǹkan.
Òun ló dẹ̀ mọ̀.
Wo
A ti try.
ẹ̀wọ̀n òrété kọ́.
Ó yẹ kó ti wà nínú mọ́tò. Ah, mo o try o. O try pé o lè build girl yẹn níbi tó.
Àwa akọ́ṣẹ́ fún mi.
Uncle Afo,
Ìyàwó mi, ọjọ́ kan máa pẹ̀lú
ẹ kú ọjọ́ mẹ́ta. Ẹni kẹ́ yọjú sí mi lẹ́nu.
àbí a gbọ́dọ̀ máa yọjú sẹ́yìn ìyàwó alẹ́ kan.
Ó dáa o, ó dà bẹ́ẹ̀.
Ìyàwó mi má bínú. Ọkọ ẹ ló rí mi. Ó wá ṣàlàyé àwọn nǹkan kan fún mi. Nígbà tó wá ń sọ, mo wá wò pé ó ọkùnrin, ó má rojọ́ fún mi. Torí nígbà tó bá bẹ̀rẹ̀ sí ní rojọ́ sí, ó máa roko sí side ọ̀dọ̀ tí ẹni. Kò ní sọ àwọn nǹkan tó yẹ kó sọ kúlẹ̀kúlẹ̀. Má ní ìwọ má worry. Ṣé o ti sọ tiẹ̀ tán? Ló ti sọ tán. Mo ní ìwọ fi mí lẹ̀. Ebe mi àti ìyàwó ẹ kó tó di pé ẹ fẹ́ra yín gan sílé, ọlọ́rọ̀ lèmi àti ẹ̀. Mo mọ bí ṣe máa rí nǹkan mi tí mo máa bá sọ̀rọ̀. Bọ́ nínú gbogbo ẹjọ́ tó rò, ìkan tèmi kọ́ dì mú pàtó náà ni pé ẹ ó ṣe pé o fẹ́ lọ cinema house, o lọ cinema house. Ó jẹ́ àsọ gbogbo ẹ̀, mo ní wo ṣé fi mí lẹ̀ ni mo fi ní kí wọ́n á yọjú sí i.
Bàbá ọkọ mi, ẹ ṣé mo dúpẹ́. Ojú òkùnkùn ní tìyín pé fún wa. Ṣé rí Délékè tẹ́yìn rí yẹn? Kò ní tìjú rárá ni o. Kò ní tìjú rárá bó ti wù kó mọ. Ṣé bí mo sọ fún Délékè ni, mo ní mo fẹ́ lọ sí cinema house. Kí Délékè support mi pẹ̀lú ₦15,000 péré. Ẹ believe pé kò rí fún mi. Délékè ò rí fún mi now. Èmi ò wá mọ̀ bóyá ọkọ ni mo níyàn àbí màálù, kò yé mi. Ọ̀rọ̀ ẹ̀ ò yé mi rárá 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 torí pé mi ò lọ́kọ.
Juliet,
Yes sir.
má bínú, àbí kò ń ṣèwọ rè mọ́ ni?
Bí ti báwo?
Ó ṣe ìwọ ló ń bá ọkọ ẹ jà nítorí pé kò rí ₦15,000 kó fún ẹ láti lọ sí cinema house. Jọ̀ọ́ má bínú, ṣé ò ń lọ tẹ́lẹ̀ ni?
Ó ti yé mi. Ẹ jọ, ìgbà tí mi kì í lọ tẹ́lẹ̀ ni mi ò gbọ́dọ̀ lọ. Àbí ẹ torí Ọlọ́run, mo fẹ́ bi yín ní ìbéèrè kan.
At least ní tòótọ́ àwọn èèyàn gidi náà máa ń lọ síbẹ̀, àbí?
Ó ti yé mi. Ọ̀rọ̀ yín ti yé mi. Nítorí páwọ̀ ń ṣèyàn gidi àbí?
Ah, no, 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 no.
A lówó lọ́wọ́.
Ìyẹn kọ́ ni mo sọ o. Irọ́ o, báwo ni mo ṣe máa bú ìyàwó mi? Ìyẹn kọ́ mo sọ.
Ìyẹn kọ́ lẹ̀yin sọ, kò burú.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ kí n wo àwọn fóònù tẹ́ kó dání yẹn náà. Ó ti yé mi. Ó yẹ kẹ́ ẹ lè mẹjọ́ tẹ́ máa wá dáńbí. Ẹ jọ̀ọ́ jàre, kí lẹ máa jẹ? Oúnjẹ ni.
Mo ti yó.
Ó dá kẹ̀dá máa ronú, ó dá kẹ̀dá máa ronú, ó dá ká ronú jinlẹ̀ o, ká tó gbé gbèsè o.
Yes, hello. Ẹ jọ̀ọ́, mo rí obìnrin kan lórí table mi nísìnyí, but mi ò rí any information lórí system.
Ó lè mẹ́ta ṣìnà ìgbésẹ̀ kan, ó lè mẹ́ta kan bí
So mo wá ní kí n béèrè bóyá manager, where is the manager?
Ó ti tó bí a week tí manager ti wá sí iṣẹ́ gbẹ̀yìn.
Ó ti tó a week.
Exactly, sir.
Nǹkan máa ń ṣẹlẹ̀ lọ́fíìsì yìí o. Ẹ ẹ̀ dẹ̀ pè mí, ẹ̀ sọ fún mi.
Mo fẹ́ pè yín náà pé àwọn manager wá sí iṣẹ́ bọ̀, kó má dàbí pé bóyá mo ń gossip manager fún yín for the second time like the way it happened before. That was why I didn't call, sir. I'm sorry, sir.
Ó ń yé mi báyìí. Ó ń yé mi. Ó ti tó ọ̀sẹ̀ kan tí manager ti wá bí iṣẹ́.
Bẹ́ẹ̀ni, sir.
Wọ́n dẹ̀ load ọjà jáde nínú company. Kò dẹ̀ show lórí system. A dẹ̀ pé manager, à ń pè aago ẹ̀, fóònù ẹ̀ ring, kò pick call. Ọ̀rọ̀ yín yé mi. Shut up! Òpùrọ́ ń gbinlá, oníwàyò yín gbìn gbàdo. Sínú oko alábòsí. Ẹ rò pé mo kú lórí. Ṣé tí n bá kú lórí, màá dá gbogbo ilé iṣẹ́ tó tó báyìí, màá dálẹ̀.
All right. Mo fẹ́ kí mánéjà kó yọjú sí mi, kékulé gbọ́ kó sọ fọ́tò kù. Ó ń láti yọjú sí mi between now and the next 48 hours.
Okay, sir.
Tí mi ò bá rí mánéjà láàárín èní síjọ́ 2, mo repeat, tí mi ò bá rí mánéjà, gbogbo yín pátá lè fi ṣẹ́yìn ṣeré. Gbogbo yín, mi ò yọ ẹnìkan sílẹ̀, gbogbo yín pátá.
Wo jẹ́ kí n sọ kí nìkan fún ọ. Tètè provide manager jáde, ṣùgbọ́n ọ̀tọ̀ ọ̀gá sọ, èmi ò fi ṣẹ́ tèmi ṣeré o. Ìwọ àti manager, ṣùgbọ́n pé méjì ni kò rí kó sùn lẹ́jọ́ ń wọ lẹ́jọ́ ń jáde lẹ́jọ́ ń jẹ lẹ́jọ́ ń mu. Ẹ̀yin ni thank God it's Friday tó bá wà jáde problem wà o.
Ẹgbẹ́ mi ò ṣì sàn, ṣé kò sí nǹkan kan? Ẹ máa tọ́jú ara tí o. Ikú ṣe yín. Ẹ kìlọ̀ fún ẹ má yìí.
Bó ẹ̀yin méjì ni kẹ́ máa ràn ẹ̀yin fi ṣẹ́yìn ṣeré, ṣèbí alábòsí iléeṣẹ́ náà ń pè mí ẹ́ òkúta ẹ̀sìn ẹsẹ̀ tó lọ síta. Ẹ ṣé o.
Wọ́n lè lé mi.
Ó wà lára ó wà.
Ẹ̀yin ló máa lé dànù. Mo ṣọ́ ọ̀gá ọ̀gá. Wàhálà ìwọ̀n lè lé.
Ohun tó kọjú sẹ́yìn kan, ẹ̀yìn ló kọ́ sẹ́yìn kan, ẹ̀kọ́ láyé yọ ìwà ní ká kíyèsí ọ́, ká má bọ́ ọmọlúwàbí wá jẹ́ ọ́. Bàbá kan lẹ́kùn bí ó bá tètè ṣọ́ sùúrù ní ká níyàn.
Irú wà pàlàpàlà wo ìlú àpàlà wo ni Juliet wù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Ọ̀rẹ́ máa kí n tó ẹ̀ kò yé mi o, bọ̀ bó tiẹ̀ jẹ́ pé èmi ti kẹ́kọ̀ọ́ nínú nǹkan tó ṣẹlẹ̀, mo ti kẹ́kọ̀ọ́ mẹ́ o.
Bí ti báwo?
Mo ṣe ṣùgbọ́n pé ohun ẹlẹgẹ́ ló yẹ kí ọkọ àti ìyàwó jẹ́ nínú marriage. Bó tèmi, mo máa ń ra ìdíyàwó mi gan ni o, kò sí nǹkan tí mi kì í ṣe fún. Tó bá bá mi sọ̀rọ̀ ẹni èmi á ti gbé ìgbà tì fún, bóyá nítorí pé kò tí ì bímọ ni àbí kò tí ì yé mi, mo ṣàkómọ pé bí mo ṣe máa ń ṣe is not good, kò dáa.
Ìyàwó ẹ̀ ó wà lóun lọ sí sinimá, kí ló fẹ́ lọ ṣe?
Kò tiẹ̀ sí nǹkan tó burú jù nìyẹn, kò sí nǹkan tó burú jù kí ìyàwó lé lòun lọ sí sinimá. Bó gbọ́dọ̀ mọ condition tọkọ ẹ wá, wàá mọ̀ pé òkè o, ọkọ mi ò lówó lọ́wọ́ àbó lówó lọ́wọ́, kí ọ máa lọ kọ́kọ́ yàn síta bí ọmọ ọjọ́ 8.
Àní kan tí mo sọ gangan nìyẹn. Ah ah, Juliet. Hey, Juliet jẹ́ pé bó ṣe wà yẹn, Jesus conductor ni. Ẹ̀yàn tó gbọ́ lóun gbọ́, tó jẹ́ pé preacher ni. Ẹjọ́ ẹ sọ fún mi, ìgbà wo gangan ni ìfẹ́ wọ́n wá wọnú Juliet lọ báyìí?
Ọ̀gá, a ní láti bá Juliet sọ̀rọ̀ gidi gan ni. A ní láti bá sọ̀rọ̀ gidi gan ni.
Sórí, bí àpò ṣe wà yìí, òun náà máa ní láti bá sọ̀rọ̀.
Ẹ́n?
Yes, sórí bó ṣe wà yìí, ó máa ń nà ìyàwó ilé ẹ̀gàn, ó máa ń nà bí gbà tí èèyàn bá nà lù. Ṣé wàá dà bẹ́ẹ̀?
Bro Felix, ibi tí mò ń lọ gangan lẹ sọ̀rọ̀ dé yẹn. Ẹ bá mi bọ̀rọ̀ yín sọ̀rọ̀. Àti tẹ̀sẹ̀ bodò, ọ̀ní tí ń fà. Nísìnyí mo ò tí ì wọlé o. Ẹ imagine nǹkan tó ń ṣe fún ìyàwó ilé. Tí bá wá wọlé ńkọ́? Ẹ bá mi bá sọ̀rọ̀ o. Ebi lè máa continue pẹ̀lú gbogbo eléyìí o.
Madam, ìwọ yàtọ̀.
Ọ̀nà la máa rí òjò tó ń pọ́n ṣe ọ́ àpọ́n kúkọ́. Ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé, ọ̀tọ̀ọ̀tọ̀ la jẹ̀pà o, ọ̀tọ̀ọ̀tọ̀ la jòmù, ọ̀tọ̀ọ̀tọ̀ la rìn wáyé, kádàrá ò jọra wọn ni o.
Wàhálà wà o.
Wàhálà kí ni?
Kíjọ́ rẹ ti yọ kó kọyà gbẹ̀yìn.
Ọ̀yà. Mo ti rí ti pẹ́, àmọ́ mo rí miss call lórí fóònù mi níjẹta. Kí ló ṣẹlẹ̀?
Àwọn ọkùnrin wa ti dáràn, wọ́n ti kówó bí iṣẹ́ lọ.
Báwo ló ṣe kówó lọ? Jẹ́ kí n mọ̀.
Dáhùn pé àwọn ní mánéjà tó ti ń ṣiṣẹ́.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Gbogbo owó tó yẹ tó wọ́n remit tó yẹ kó máa rẹ́kọ̀dì lẹ̀, ó kókó yẹ máa kó lẹ̀, wọ́n remit wọ́n rẹ́kọ̀dì, wọ́n ti gbowó ibi iṣẹ́ sá lọ.
Ó ti kówó sálọ.
Wọ́n ti kówó sá lọ.
Ọ̀yà sáà fẹ́ borúkọ ẹbí wa yìí jẹ́ ṣáá.
Bá kó ẹbí dé, ó ti bá ẹbí dé, ṣe kó tó bá fagbùn, gbùrọ̀ afagbó.
Tó máa ní
Ẹ̀yin tẹ́ wáyé báyìí gan ẹ̀ save.
torí pé mi mo sọ nídùúró fún un.
Ẹ̀ save bàbá.
Jésù ló jẹ́ kí n gbà tí fóònù mi dànù.
Ẹ pè wọ́n o, ẹ pè wọ́n o. Èmi gan ti ń lọ bá ẹ pè wọ́n o.
Wàhálà ló ń bá.
Hello. Àwọn wà pẹ̀ wọ́n kọ́. Ìwọ kan pàápàá. Ẹ nà Má worry. Ah, àwọn nǹkan báyìí náà máa ń take time. Èmi náà stop, má worry. Okay, mo ti gbọ́. I'll try hard. Bólú wà? Oh, okay. Ẹ̀ tí bá ti ṣe tán màá bẹ̀. Mo ti gbọ́ àpálẹ̀ pọ̀.
Ló jẹ̀bi tó bá fúnni nímọ̀ràn ò ká gbé wò dáadáa ká máa ta ohun tó dànù o. Èèpo kéwù ní bójú omi jẹ́ ráyé o lóde. Ohun tó pọ̀.
Ẹ̀yin tèmi, nǹkan tó ṣẹlẹ̀ sí mi, mi ò believe kò lè ṣẹlẹ̀ sí mi ṣá.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ ká gbọ́. Nínú ayé nǹkan náà. Àníyàn ọmọ tí ò tó mi kó máa bọ́ aṣọ sílẹ̀, kó máa lérí mọ́ mi, kó máa bọ́ bàtà farakí, kó máa sọ pé òun fẹ́ fi ayé wọn èmi.
Nínú ayé yìí, ìwọ aláàánú wa, ọmọ aláàánú wa tó ń ṣe normal power, tálẹ́ ẹni náà já wa sí jẹ́ ká mọ̀.
Ṣẹ́rí, mo ti wá wo gbogbo ẹ̀, mo rí pé kò síbi tí mo máa lọ ju ẹ̀yin náà, because mo believe pé ẹ̀yin lè lè calm me down, tẹ máa jẹ́ kí n mọ nǹkan tí mi ò mọ̀. Ìdí tí mo fi wà níbí nìyẹn. Àlàyé, ẹ jọ̀ọ́, èrí tí ẹ rí mi yìí, ṣé mo jọ bank manager?
Láyé ó ṣiṣẹ́ báńkì.
Lágbọn ìjà báwo?
As in, ṣé mo jọyàn tó ń ṣiṣẹ́ ní ọ́fíìsì?
Láìláì, ṣùgbọ́n tó ń kàwé ló ń ṣiṣẹ́ lọ́fíìsì. Ìwọ bówó lé ní.
Imagine, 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 imagine for how long kí wá wà ní Naija, kọ́mọ kan wà ní ìlú òyìnbó ń bẹ̀, kó máa gbádùn láìfẹ́ ọmọ tó yẹ pé ní gbogbo yẹn kí wọ́n náà máa ń lá wọn ni, pẹ̀lú èmi tí mi ò lè lá anything, kó wá bìlì kó fẹ́ fall in love pẹ̀lú mi Naija.
Kí lọmọ yẹn ṣe fún
Ó ṣe pabambarì gbogbo owó tó send sí Naija tí mi fi ń ṣe big boy, tí mò ń ná sórí àwọn gold, silver pẹ̀lú diamond tí mò ń fẹ́ yìí náà tẹ́ ẹ̀ ń jẹ, kí ọmọ ẹ̀ wá máa sọ fún mi pé gbogbo nǹkan tí mo ti jẹ kémi wá pọ̀ pẹ̀lú àdúrà tá à ń gbà pé ká ló má jẹ́ ká jẹ àjẹpọ̀.
tó ń fà wá ń bẹ̀? Ó yà wèrè ni. Ṣó fẹ́ kọ́ no, ṣó fẹ́ kọ́ deport wọn wá ni?
Are you getting me? Ọmọ tá à ń sọ yìí ti dé, àníwájú mi ló ti ń sọ òkè dilẹ̀. Ọlọ́run ó wá fún mi ní date nsìn, ìdí tí mo fi wá nìyẹn.
Déètì láti wá fún ẹ lówó sí i, àbí?
Kò máa ń ṣe láti wá fún mi lówó, date láti return owó.
Pé kí wọ́n dówó padà fún un, ikú ló máa pa.
Ajé àmì ó wá sọ fún mi pé òun fún mi ní 48 hours. Kò wá sí nǹkan méjì tí mo fẹ́ ń sìn ni pé wọ́n ní ibi tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló máa kọ sẹ́yìn ẹlòmíì.
Ẹ̀yìn ló máa ń kọ sẹ́lòmíì.
Ẹ Dẹ̀yìndé, má sọ̀rọ̀ ju ọmọ ẹlẹ́yìn ọmọ tó ń sọ yìí, kí ló ń fẹ́ ká ṣe gangan fún un?
Ó tó di wípé òun máa gbé ìgbésẹ̀ tí ẹ̀yin tẹ wà lórí ìjókòó yìí àtàwọn olólùfẹ́ mi kọ̀ọ̀kan tó wà ń ta kán tó kọrin pé a ti gbé bàbá rẹ̀ lé, mo fẹ́ jẹ́ kí òun gan fún ẹ kó dẹni àgbégbìn.
Not your cup. Bí bèbí ọmọ ikú ni mí nìyẹn kì í pè mí.
Ọmọ ìyá mi.
How many hours ló ní gẹ̀yìn?
48 hours.
O ṣé ọ̀rẹ́ mi. Fún mi ní 6 hours. Fún mi ní details ọmọ ẹ̀. Gbogbo ibi tó bá wà máa wà. Káwọn òbí ẹ̀ lọ ra pósí sílẹ̀.
Owó mọ́ṣẹ́lẹ̀ lọ pé Pasuma àtọ́lámídé tọkọrin ilẹ̀ fún un.
Orin òkú.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ni mo ṣe fún yín? Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí ni mo ṣe? Ṣàánú mi. Ẹ jọ̀ọ́.
Gbé gbogbo ẹnu ẹ̀ dákẹ́. Kí ló ṣe orí ẹ̀ náà? Wojú mi. Ó ti tẹ ọ̀ká nírù mọ́lẹ̀. Ó dẹ̀ máa rí ìjà ọ̀ká.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má pa mí. Tó bá jẹ́ pé owó lẹ fẹ́, mo ṣetán láti fún yín lówó.
Bẹ́ẹ̀ni sọ! Ogun kill you with your money. Wọn ló fẹ́ fà á lówó. Nítorí wa ìwò kedilẹ̀ wa nà aṣáájú olóhùn lójú ẹ̀ ni. Èmi bá sọ̀rọ̀ ọ̀nà Bugatti, wọn ló fẹ́ fún wa lówó. Ṣọmọ tó pè dé ìdè.
Ọmọ boyfriend mi ni.
Bọ́fẹ̀rẹ̀ kọ́ o, ọ̀tá ẹni o, òun ló rán àwa káwá di tiẹ̀ dànù.
Mo ti sọwọ́ ẹ̀mí ẹ̀. Ó ní ká delete ẹ̀ dànù.
Kí ni mo ṣe? Mo ṣe fún Dẹ́yìndé.
Fún ẹ. Ìwọ fún Dẹ̀ǹdé lówó. Dẹ̀ǹdé lo owó ẹ̀. Ó wá ní dandan máa dówó yẹn padà fún ẹ. Ṣé ẹni tí mọ́tò bá pa ló máa ń dúró mú plate number?
Wá ọmọọba, má sọ̀rọ̀ jù, ó yá delete ẹ̀ dànù.
Aláògàn aláògàn kíyèsí. Ohun tó pọ̀ jù sèèyàn kan o, Kọ́ ṣèyàn kan ohun tí wọ́n ní tí ò mọ̀ wúlò.
A ní mo lọ sí ní gbogbo ẹrù yìí.
Làwọn kan wá
Aláàánú tọ́lọ́run ṣẹ̀ṣẹ̀ yàn fún wa, òun ló gbé gbogbo ẹrù yìí wá. Ẹni pé òun like ẹ, torí ẹ̀ ló ṣe gbé gift yìí wá láti fi fẹ̀mí ìmoore hàn fẹ́ bí wa.
Like mi.
Ó like ẹ.
Ọkùnrin àbóbìnrin? Obìnrin sọ pé òun like mi, ó dẹ̀ kó gbogbo ẹrù mi wá.
Má tó like ẹ.
Juliet tó dẹ̀ gbà láì ṣe pé o pè mí àbò bí mi. Ó yẹ kó bí mi bóyá mo expected kankan náà.
Èmi gbà ó torí mo mọ̀ pé ó wúlò fún wa. Ó rí mi, Indomie wà ńbẹ̀, òróró wà ńbẹ̀.
Kí ni motive obìnrin tó gbé ẹrù wá fún mi tó lóun like mi? Ṣó mọ̀?
Èmi ò mọ̀, mi ì dẹ̀ fẹ́ mọ̀ torí pé ó ti ṣe wá lóore, Ọlọ́run yàn fún wa gẹ́gẹ́ bí aláàánú.
Wàá jẹ́ kí mi sọ fún ẹ, mi ò ní interest o. Mi ò support kó gba ẹrù kankan. Tó bá possible dá ẹrù ẹlẹ́rù padà. Nǹkan tá a ní, a máa manage ẹ̀. Juliet, kí ló ń ṣe náà? Kí ló ń tún ìfẹ́ nǹkan báyìí àti owó gbogbo ẹ̀ ṣe wá gba ọkùnrin báyìí? You don't even know her, you don't know her, you don't know her motive, you don't even know anything. Tó bá yẹ kó ti plant poison sínú eléyìí àbí bóyá bọ́ǹbù wà bẹ́ẹ̀ ńkọ́.
Orí kò lè sí bọ́ǹbù kankan ńbẹ̀. Kò dẹ̀ fi poison kankan sí. Ó fi ṣàánú wa ni nítorí pé ó like ẹni. Ṣé èèwọ̀ wà nù kéèyàn like èèyàn ni? Èmi ti gba ilé, mo ti gbà, mi dẹ̀ lè dẹ́rù kankan padà. Ẹni tó lè ṣerú nǹkan yìí fún mi, tó wò mí ṣùṣù, tó ṣe mí ládùúrú oore yìí, gbogbo nǹkan tó bá ti fẹ́ níkàáwọ́ mi, máa yọ̀ǹda ẹ̀ fún mi. Kí ló ṣẹlẹ̀? Máa yọ̀ǹda ẹ̀ fún mi.
Dúró, ijó wa ni Juliet di irú wà irú wà pálapàla wo ni pẹ̀lú bí mo ṣe bá sọ̀rọ̀ tó.
Juliet tó mọ̀ nígbà àkọ́kọ́ yìí sísè. Ìwà burúkú tó ń bá ti wá pọ̀ sí ó ti lé máa wọlé lóru. Kò sí nǹkan tí ò lè ṣe.
Ṣẹ̀rí, ìyàlẹ́nu lọ̀rọ̀ yìí ṣì ń jẹ́ fún mi. Juliet kan náà. Ṣẹ̀rí, èmi fi pé ó lè jẹ́ pé àwọn ọ̀rẹ́ ló ń kọ́ kọ̀kọ̀. Kí ọ̀rẹ́ wa kó lé gbogbo àwọn ọ̀rẹ́ pátápátá kó ń sàkání ẹ̀ bóyá ó máa change.
Bọ̀bọ̀ ìgbójújà ni. Ẹ̀ ń tọ́kọ́ níkà tó ṣe ìka wà nù ẹ̀. Ṣé bẹ́ẹ̀ yẹn ọ̀rẹ́ tèmi rèé? Ṣé gbogbo nǹkan tẹ̀yìn ṣe lèyìn ṣe ni? Gbogbo ẹ̀kọ́ náà, a dẹ̀ sì jọ́ rẹ̀. So what are we talking about? Juliet kọ́ ọmọ ọmọ fẹ́ ya tiẹ̀ ni. Ètò awọ́ sínsìn pé kò tún wà security conscious. Èèyàn kan wá mi wá lóun gbé gift wá fún mi. Ó dẹ̀ gbà á. Ó mọ orú gift tó jẹ́. Mo ní tó bá yẹ pé wọ́n fẹ́ fi set me up nǹkan mi ò sọ fún ẹ pé èèyàn kan gbé nǹkan kan bọ̀ pé kò gbà á. Ó dẹ̀ gbà á on my behalf.
Ọ̀rẹ́, èmi máa advice pé kó pe àwọn family ìyàwó ẹ̀. Bóyá tó bá sọ fún wọn, tó bá bá sọ̀rọ̀, bóyá Ọlọ́run á jẹ́ kó gbọ́.
Ẹ wò ó, ṣe rí àkóso náà ni àwọn obìnrin ó sọ fún ọ̀rọ̀ mo nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́, tó bá ti sówó kò sífẹ̀ẹ́. Tó máa sọ pé mo nífẹ̀ẹ́, owó ló ń jẹ́ bẹ́ẹ̀, owó máa wà lẹ́gbẹ̀ẹ́ kan, ìfẹ́ máa wà ní. Tówó bá ti wà tán kó wọn máa nífẹ̀ẹ́ lọ ni. Wọ́n tówó yẹn bá ti tán wọn sá lọ. Ẹbú rẹ̀ náà sọ̀rọ̀ tó ti eyín ẹ báyìí jọ wà papọ̀, yóò yẹ kí wọn náà mọ ní táwa ń ṣe, jẹ́ kájọ máa ṣe. Tábàjọ ń ṣe ibú wa òun làwa ń ṣe láti ọjọ́ tí ó lè ṣe pé bóyá àkọ́kọ́ ṣẹlẹ̀. Tí wọn náà bá ń ṣe owó náà lè máa tó bá ti ní ìtura tó bá fún wa, ẹ rí i pé ìwà tẹ ló wù yóò máa change. Mo mọ tí mò ń sọ náà.
Má lọ síbẹ̀ yẹn. Àtijọ́ ò látijọ́ rìn. Mo ti sọ fún yín, iṣẹ́ tó bá wùn kémi máa ṣe kò bá jẹ́ṣẹ́ tó ń mówó kékeré wá kọ́ lọ́n fa àlùbáríkà sówó tí mo ń pa. Iṣẹ́ yìí tẹ́ ń ṣe yìí èmi ò lè bá yín ṣe. Èmi ò lè bá yín ṣe.
Tó bá fàájà mi hàn àjẹgbẹ́ o. Àgùntàn tó bá fàájà yóò
Láíláí kò lè possible. Àrékọjá ti bá ilẹ̀ tó ti ṣú.
àjẹ.
Èmi àti Dẹ̀ìdé a lè fẹ́ra wa mọ́ láyéláyé. Èèyàn burúkú ni, mi ò lè fẹ́ Dẹ̀ìdé mọ́.
Demilade, you have to take things easy. Ẹni tó lórúkọ ní daddy ẹ̀ láwùjọ, politician ńlá ni wọ́n. So wàá ṣe sùúrù gan ni. And nǹkan tó bá wà bẹ́ẹ̀ gan ni kò sọ fún mi.
Ẹ wò lọ́yà, èèyàn burúkú ni Dẹ̀ìdé o. Ah, ó ti wicked jù. Dẹ̀ìdé, Dẹ̀ìdé. Jọ kí ni gbogbo trash tó máa sọ lórí fóònù yẹn náà?
Trash.
Yeah.
As in èwo nù ẹ̀ nǹkan tá a sọ pọ̀ náà.
Ah, kí ló mí pé nǹkan tá a sọ pọ̀? Ọ̀rọ̀ tẹ́lẹ̀ àtẹ́jọ́ ń fà, owó mi tí mò ń send sí ẹ láti joy láti UK tí mo sọ pé kó máa bá mi tọ́jú pé tí n bá ti jẹ́ o, mo fẹ́ wá lọ fún nǹkan kan bíbá yìí, owó mi tá à ń sọ̀rọ̀ pa ẹ̀.
Mo believe pé A ti sọ ọ̀rọ̀ yìí times without number. Mi dẹ̀ ti ṣàlàyé fún ẹ pé mo ti fowó yìí settle bills. As in, kí ló tún sọ̀rọ̀ nípa ẹ̀?
What are you saying for crying out loud? Kí ni nǹkan tó ń sọ tí ò dùn lẹ́nu ẹ̀ náà? Ó fi odidi ₦20 million, ó fi settle bills. Àwọn bills wo ló settle? Àwọn bills wo ni mo rán ẹ pé kó bá mi settle, for crying out loud? Ṣé bí mo sọ pé kó bá mi tọ́jú owó yìí ni? Ṣé mo ní kó bá mi settle anything ni?
Wo bí owó yìí ó fẹ́ ná sórí èmi àti ẹni ó ti yẹn ń sìn, but bó ṣe ń pariwo èmi ò really take it again. Okay, as in, owó environment ibi tí a wà ní orí pé àwọn èèyàn ń kọjá tó ń wò wá, and ọmọ orí èèyàn tí mo jẹ́.
Dani, báwo ló ṣe jẹ́?
Ọmọ honourable, for crying out loud.
Excuse me, please. Ọmọ honourable ni ẹ, o dẹ̀ náwó olówó. Ó ṣe náwó honourable bàbá ẹ̀. Ó ṣe náwó bàbá tiẹ̀ tó fi náwó olówó.
Sí, nǹkan tí o understand pé kò sí nǹkan tí ò ṣẹlẹ̀, o ti get, and ó ti ṣẹlẹ̀ ni ó ti ṣẹlẹ̀, ó máa gbójú ni now, jẹ́ ká ṣe nǹkan mi now.
Kémi gbójú lára ₦20 million máa gbà mí kẹ̀ kí n gbójú.
Calm, calm down. Kí ni nǹkan tó fẹ́ ń sìn?
Nǹkan tí mo fẹ́ ni pé mo fẹ́ gba owó mi.
O fẹ́ gba owó ẹ̀?
₦20 million mi, mo fẹ́ gbà.
Ok, mo máa fún ẹ dẹ́dẹ̀ díẹ̀.
Wá máa ṣe wá.
As in, I will be paying you little by little.
Wàá máa fún mi ní ₦20 million díẹ̀. Ṣé díẹ̀ díẹ̀ ni mo fún ẹ ní? Wọ́n ẹ wo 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 sórí. Èmi ò lè jẹ́ kó wá sọ mí di nuisance tàbí báyìí. All I know is that I need my money, okay? Mo fẹ́, excuse me please, mo fẹ́ owó mi. Mo dẹ̀ fẹ́ ní 48 hours láti lè fi wá owó yẹn fún mi. Bí bẹ́ẹ̀ kọ́, nǹkan tó jù ẹ̀ máa rí, ara ẹ̀ máa kọ́.
Ẹ baby.
Ọ̀rọ̀ ńlá ló sọ yìí o. In fact, then kí ló tó wàá sọ fún daddy? Ò bá ti ṣàlàyé fún honorable o.
Mi mọ nǹkan tí màá bá pàdé lọ́dọ̀ wọn tí n bá sọ fún wọn. Ẹ mọ̀ pé àwọn àti daddy Dẹ̀yìndé kòríkòsùn làwọn méjèèjì. Tí n bá sọ orú nǹkan báyẹn fún wọn, wọ́n lè má gbà mí gbọ́. Àbí kọ́ tiẹ̀ kọ́ ló máa side Dẹ̀yìndé. Irú nǹkan báyẹn ó dẹ̀ máa dùn mí gan. Òun ni mo ṣe decide láti má sọ anything fún wọn. Àmọ́ èmi o, mo ti pinnu lọ́kàn mi pé mi ò ní bá Dẹ̀yìndé ní nǹkan kan ṣe pọ̀. Mi ò lè bá irú ọkùnrin báyẹn gbé, ọkùnrin tó wà heartless tó tó yẹn. Kò tí ẹ̀ ro tí gbogbo wàhálà mi, gbogbo wàhálà tí mò ń ṣe láti yọ ọdún yìí wá. Ó dẹ̀ mú owó yẹn, ó dẹ̀ ná nínàkúnà, ó ná yamayama tí ò kú ₦1. Ẹ̀yin burúkú nìyẹn. Pẹ̀lú gbogbo nǹkan burúkú tó tún ṣe yẹn, lọ́ọ̀yà ẹ̀ lè believe pé every night tí n bá sùn báyìí, Dẹ̀yìndé ni mo máa rí.
Òun rí Dẹ́yìndé lójú oorun.
Lójú oorun tó lójú àlá tó máa threaten mi. Ọlọ́run. Mi ò lè bá irú èèyàn báyẹn tó pọ̀. Mi tiẹ̀ lè fẹ́ irú èèyàn báyẹn.
Well, Demilade, take it easy. At least, as of now, just take it easy. Since tí wọ́n ti take decision, mi rò pé anything wà náà tó yẹ pé a tún lè ṣe. But màá mọ mo ṣe máa rí honourable fúnra mi. Don't worry about that. Màá mo ṣe máa rí wọn. I'll see honourable myself.
All right, sir.
Tó bá jẹ́wọ́, kí ni nǹkan tó bá ṣe? Sọ fún mi.
Ó jẹ́ sọ pé fún ẹ. Ìfẹ́ yàtọ̀ sí ìfẹ́kúfẹ̀ẹ́ o. Owó lè ra ìfẹ́ ẹ̀tàn, ṣùgbọ́n kò lè ra ìfẹ́ àtọ̀run wá. Ṣòrí ní tèmi bí mo ṣe wà yìí o, èmi ò lè ever ṣe. Ṣùgbọ́n mo mọ̀ ọ̀rẹ́ wa, mo dẹ̀ trust yẹ. Lóòótọ́ kò kárí, kò lówó lọ́wọ́, ṣùgbọ́n mo mọ̀ pé kò lè ṣe orúkọ bẹ́ẹ̀ láéláé.
Wo á jẹ́ pé nǹkan kan náà ló jọ wà máìndì mi àti ẹ̀. Nǹkan tèmi fúnra mi sọ fún nìyẹn torí mo mọ orú nǹkan tó lè ṣe.
Ẹ ti ẹ̀ dúró náà. Báwo ni Adélékè ṣe mọ ọmọbìnrin tá à ń sọ yẹn gangan náà?
Ó ṣe o, èmi náà béèrè lọ́wọ́ ẹ̀ o. Bá sọ fún mi pé òun lọ sí supermarket lọ́jọ́ kan ni. Bóun ṣe ń drive lòun kọ́ rí pé mọ́tò kan ń tẹ̀lé òun. Wọ́n wò pé ta lélẹ̀, ta ló lè máa tẹ̀lé òun. Bó dẹ̀ ṣe débi tó òun lọ, òun park. Òun má dẹ̀ rí tí ọmọbìnrin yẹn náà park. Nígbà tó dẹ̀ pé òun ti ẹ̀ retí ẹ̀ kankan, òun wọ ibi tó ti fẹ́ lọ ra nǹkan lọ, òun ra gbogbo nǹkan tó ń fẹ́ rà. Ǹjẹ́ kóun dẹ̀ sanwó? Lọ́ bá sọ fún òun pé ọmọbìnrin yẹn ti sanwó. Ó ti sanwó kẹ̀. Ó dà ó, ẹ ṣé. Ǹjẹ́ kí n dẹ̀ súnmọ́ kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀ pé sọ fún mi. Ó ní bọ́dẹ̀ yìí dúpẹ́ lọ́wọ́ ẹ̀ tán, ó ní kò tọ́ pé bọ̀ ṣé àwọn lè exchange number, pé ìgbà number ní láti ìgbà yẹn báyìí ló dẹ̀ máa ń pè wọ́n.
Ẹ̀hẹ́n, tó bá jẹ́ bẹ́ẹ̀, kò sí nǹkan tó bá dé ńbẹ̀. Èrò tèmi yàtọ̀ sí èrò titi yín.
Ẹ nítorí pé ìyàwó tó gbé sílé gan-an ó ti ń ṣe ségesège, kò ṣe dáadáa sí mọ́. So bí a tó bá ṣe léyìn sìn, bóyá ó máa jẹ́ kí ìyàwó ilé ẹ̀ gbọ́n àbí kó mọ nǹkan tó ń ṣe.
Kí ló ń ṣe ẹ́ náà? Kí ló ń sọ lẹ́nu tí ò dùn rárá yìí? Ṣé títorí pé ìyàwó rẹ̀ wá ṣe ìyẹn wá dífá fún pé kọ́ rẹ̀ wá ṣí tàbí? And beside, ọ̀rẹ́ wa lọ́ọ̀ family ẹ̀gùn.
Ọ̀rẹ́ mi, ó ń ṣe mí o. Ó ṣe mí gan-an náà. Ṣé lórí ọ̀rọ̀ títí èlò ẹ̀kọ́ máa làágùn lè? Yes, nígbà tá a fẹ́ máa sọ̀rọ̀ ẹgbẹ́ èèyàn níyàwó lé tó ń pọ̀ ń sí. Ṣé o mọ ẹgbẹ́ dàbí iṣẹ́ dànù rẹ ni? Olójú méjì tó ń bọ́ lójú kan ṣe ní òkúta. Ẹ ṣé ó mọ ọ̀rọ̀ ìdásí? Ṣé bí mi àti ẹlú ẹ̀ka jọ máa sọ? Sórí nǹkan tó rẹ̀ wá ṣe yẹn ló mọ́ ọpọlọ dání. Yes, kì í ṣe gbogbo nǹkan la máa ti torí pé nítorí owó, nítorí owó, ẹ̀mọ́ fẹ́ fẹ́ mo fẹ́ fi yan gbọ́dọ̀ jẹ́ kórí yan pé ó ti yẹ ọ̀rọ̀ àwọn òye ẹ̀kọ́ lè yé.
Ìgbà tó rí rẹ̀ lé.
Mọ́mì Ẹniọlá, wọ́n ní àwa tá a jọ ń gbé, àwa ni ọmọ ìyá ara wa, nítorí wípé àwa là ń ríra wa lójoojúmọ́. Nǹkan tí mo fẹ́ sọ ni wípé àwọn ọ̀wà tẹ̀ ń wù lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kò dáa, tí mo dẹ̀ mọ̀ wípé kì í ṣe pé ẹ̀ ń hùwà báyìí tẹ́lẹ̀. A ṣẹ̀ṣẹ̀ jọjọ́ ń gbélé. Ó dẹ̀ ní ẹni tí èèyàn bá sùn sí, òun ló ń jarun pálù.
Mọ́mí Gold, ẹ jọ̀ọ́ mà, ṣé ọkọ mi ló pè yín tó wá fẹjọ́ mi sùn yín ni àbí kí ló ṣẹlẹ̀?
Rárá o, rárá o. Níwájú Ọlọ́run àtèèyàn, ọkọ yóò pè mí o. Ṣùgbọ́n kò sí gbogbo ìgbà tí ẹ̀yin àtọkọ yín bá ń jà tí mi ò ń gbọ́ bẹ́ẹ̀ ṣe ń pẹ́ wọlé, tí wọ́n máa bá yín wí, tí ẹ̀ ní fún wọn lóúnjẹ lásìkò, tí mo dẹ̀ mọ̀ yín pé ẹ̀ ń ṣe báyìí tẹ́lẹ̀.
Mọ́mí Gold, kí ni problem yín gangan gangan nínú ọ̀rọ̀ tèmi? Kí ló kàn yín nínú ilé mi? Ẹ jọ̀ọ́ mà, mo fẹ́ bi yín ní question kan. Ṣé lè dá mi lóhùn? Ọkọ yín.
Ọkọ mi, ewu ní àmọ̀ràn bí ní Ọ̀yọ́. Ẹ̀yin fúnra yín mọ̀ pé mi àtọkọ mi àjọ ń gbélé tipẹ́tipẹ́.
Oh. Ẹ̀yin ò lọ́kọ lé. Ẹ wá fẹ́ advice èmi tí mo lọ́kọ. Ẹ jọ̀ọ́, báwo lo ní yàrá kan tó ṣe máa máa advice ẹni tó gba room àpalọ̀? Kí lẹ wá láti yàrá yín dé ilé kejì, kí ni tiyín o? Kí ló kàn yín nínú ilé mi? Kí ni wàhálà yín nínú ẹbí mi? Ẹni tí ò ní irú ẹni ò lè mọ iye ní nà ó.
But mọ́mí ẹni, ọ̀rọ̀ yìí ò le tó báyìí.
Okay. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, báwo ló ṣe wá rí o? Ẹ tó lé tiyín, ẹ fẹ́ máa tó lé tèmi. Ẹ wo inú ilé yín dáadáa, ẹ ń wọlé onílé. Kí ni tiyín? Ṣé ọkọ mi pè yín ó fẹjọ́ sùn yín? Àbẹ́mi ni mo invite yín. Tẹ́ bá lọ ń lẹ tí wọ́n gànà, tẹ́ ń gbọ́ wọlé onílé, tẹ́ ń gbé káàkiri, ẹ ní tìjú o.
Kò le tó báyìí.
Wàhálà ẹ ní tìjú. Tẹ́pẹ́ ẹ ní tìjú ni, ẹ ní fàìsí ní ọkọ tẹ́ ẹ ti fọkọ yín dájọ́. Kẹ́ ẹ wá sí bíbá kẹ́ ẹ máa bá mi sọ shit. Ẹ ti ṣọkọ tí yín bó ṣe wù mí, ẹ jẹ́ kémi náà ṣe tèmi bó ṣe wù mí náà. Kí ló dé, kí ló kàn? Kí ni tiyín? Ó yá, bí mo ṣe ń wò yín, ó yẹ dìde.
Kò le tó báyìí.
Ẹ dìde. Ẹ dìde, ẹ máa lọ, kí ló ṣẹlẹ̀?
Ẹ ní sùúrù.
Kí ló dé? Ẹ kú òbí jàre. Ẹ bọ́ síta. Ẹ bọ́ síta, ẹ̀rẹ́sẹ̀ wọn. Ẹlẹ́sẹ̀ ṣoṣooṣo. Kò tó létí ẹ̀, ó fẹ́ máa tó lé tèmi. Nǹkan tó bá wù mí ni mo lè fọkọ mi dá lára. Kò sí nǹkan tó kẹ́ anybody ńbẹ̀. Ṣé bí mo láyé mi? Ohun tó bá dẹ̀ wù mí ni mo lè fi ṣe. Àwọn olórí burúkú má ṣàǹfààní.
Àìfura ọmọdé níjọ́ ọmọdé jẹ̀bi àìgbà bí àgbà gbégbá o lọ́mọdé ìsìn ló fi láyé pẹ́.
Ṣé wàá okay? Ẹ look okay. Kí ló ṣe yín? Bó ṣe Mr. Adeleke tí mo mọ̀ yìí. Ẹ̀yin tó jẹ́ pé tẹ́ bá ti rí mi báyìí tí mo máa rẹ́rìn-ín, tẹ́ mo máa fò sókè, tẹ́ mo máa bá mi ṣeré. Kí ló ṣe yín tẹ́ wá dọ̀ báyìí?
Àǹtí, mo ní family challenge kékeré kan. It's about my wife and another woman. Ṣé rí ìyàwó mi, mi understand ẹ̀. Juliet ò kí ń ní tẹ́lọ́rùn.
Gbogbo bí mo ṣe ń ṣiṣẹ́ takuntakun tó, Juliet ò kí n appreciate ẹ̀. Káwọn múra kó máa dúró sí mi lọ́rùn báyìí ni. Ó sọ fún mi pé èèyàn máa ń ṣe níwọ̀n níwọ̀n nǹkan tágbára èèyàn bá ká ni èèyàn máa ṣe. Bó kò kí ń gbọ́, kó fún mi nísinmi rárá. Mi ò ní parọ́ fún yín, kò ń múnú mi dùn. So recently, obìnrin kan kàn déédéé wá from nowhere. I mean, she's kind of showing interest in me. Ó wá bẹ̀rẹ̀ sí ní náwó yìí. Ó náwó ló ń tọ́jú, ó tọ́jú mi in fact. Ìyàwó mi mọ̀. Yes, but because pé o lè ní Juliet, ó fẹ́ lè má mind. Kò kàn tí ì sọ jáde ni, ó fẹ́ lè má mind. So èmi wá wà, mo wà in a dilemma kind of, because ẹni tó ń ṣoore fún mi lẹ́gbẹ̀ẹ́ kan mi ò fẹ́ kọ̀ wá rude sí wọn anyhow.
I understand.
You know, at the same time nǹkan tó wọ́n fẹ́ mi ò rò pé mi ò lè fún wọn. Mi ò dẹ̀ fẹ́ break heart ìyàwó mi. Ìyàwó mi dẹ̀ ni ò fún mi ní ìdùnnú àtayọ̀ yìí. I mean, ó kàn jẹ́ kí n wà worried a little bit. Ìyẹn ló ṣe mí.
Mr. Adeleke, do you know what? Ìyàwó òun ni ìrànlọ́wọ́ tó fún mi. Because she has the best man in the whole world.
Ilẹ̀ yìí.
Ah, ẹ má jẹ́ kí n tàn yín, tó bá jẹ́ pé mi ni ìyàwó yín, àdúrà ẹ̀yọ̀ kan ni máa gbà láàárọ̀ alẹ́. In fact, kò tí ì ṣàdúrà, ọpẹ́ ni màá dúpẹ́ láàárọ̀ alẹ́. Nítorí pé màá máa dúpẹ́ pé Ọlọ́run fún mi ní áńgẹ́lì mi. Ah,
Juliet ò mọ̀ yẹn, ìyẹn náà pé ẹ̀yin tẹ wà ní ọlá, tẹ wà ní ọlá, lẹ́tí sọ̀rọ̀ Juliet.
oh no, she's so lucky. Ah, ẹ wo, kò wọ́pọ̀ nínú àwọn ọkùnrin tó máa wọlé báyìí, tó tiẹ̀ máa nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ dénú. Ah.
Ṣé ibi tí tèmi wà ẹ̀ lẹ́tí ṣe? Dáàdì mi mo fi jọ.
Oh, really?
Ojú kan làdá tó wá ní.
Àwọn náà like obìnrin tí yín.
Mọ́mì mi nìkan.
Okay, all right, keep it up, eh? Ẹ mọ̀ nǹkan, ṣe rí kò sí nǹkan tó ń jẹ́ Juliet náà. Kò dẹ̀ sí eléyìí ò ṣẹlẹ̀ rí kó tó ìyàwó yín ṣẹlẹ̀ sí. Ṣe rí tí obìnrin tẹ ní disturb yín, èmi ò bá advice yín pé ẹ máa fún ní attention díẹ̀díẹ̀. Ó lè jẹ́ pé Ọlọ́run rán sí yín gẹ́gẹ́ bí ìyàwó yín. Ó lè jẹ́ pé one or two things tó fẹ́ ṣe nínú ìgbésí ayé yín tó ní kó máa ṣe. Because ṣe ráwọn èèyàn bó ṣe wà yẹn, a kì í rí wọn títí. Ọlọ́run máa ń rán wọn sí ni. So ohun tó fi mú, tó fi ń tẹ̀lé yín, tó fi ń gbogbo tẹ̀lé yín yẹn, ó fẹ́ ṣe nǹkan kan pàtàkì kan nínú life yín. So ẹ má tàdánù, ẹ má ignore ẹ. Ẹ try láti fún ní attention díẹ̀. Ẹ má ṣe nǹkan tó fẹ́ o. Ṣé get yín? Kó má dàbí ẹni pé mò ń kọ́ yín nǹkan kan. Ẹ má ṣe nǹkan tó fẹ́ yẹn, ẹ má tún ṣe rárá àti rárá. But ẹ kàn try láti máa bá a sọ̀rọ̀, máa bá a ṣeré, inú òun náà máa dùn. Especially ẹ̀yin ọkùnrin ẹ fi máa máa jọra yín lẹ́nu. Á tún serve bí ohun ìtùnú. Ṣé get? Tí ìyàwó yín bá ti múnú bí yín nínú, ẹ bá ti pè é tẹ́ ti bá sọ̀rọ̀, á tù yín nínú, ara yín á balẹ̀. So ẹ kàn jẹ́ ọ̀rẹ́ lásán. Then nípa tí ìyàwó yín yẹn, ẹ ọ̀ ṣe báwo obìnrin kọ́kọ́rọ́ tó ń ṣí wa, tó ń tì wá, ọwọ́ ẹ̀yin ọkùnrin ló wà. Ṣé rí bó jẹ́ ní kò jẹ́ òun, ẹ kàn pè wọ́n kẹ́ ṣàlàyé gbogbo ẹ̀dùn ọkàn yín fún wọn. I'm sure tẹ́ bá complain lẹ́ẹ̀kínní lẹ́ẹ̀kejì, tó bá máa di lẹ́ẹ̀kẹta, àwọn náà máa gbọ́.
Juliet ò ní gbọ́. Kọ́kọ́rọ́ ẹ̀ kan péré ló máa ń ṣí Juliet tó dẹ̀ ń tì. Èmi dẹ̀ ní púpọ̀ lọ́wọ́ mo ní mi. Owó ni.
Tẹ̀lé àti ìyàwó yín.
Ọ̀hún bá mi ṣàánú mi.
Same thing ni.
Ẹ ṣe máa.
Ẹ mọ̀ nǹkan, restaurant
Olóúnjẹ fẹ́ mi.
Restaurant oní 12 days. Aha, wà ní jẹ 12 days lọ́jọ́ yìí.
Ẹ̀sìn náírà tó mi náà nìyẹn. Àti gbogbo ìgbà.
Ẹ wo, let me get my bag. I'm coming.
Mi ò ní gbà o. Màá fi ọmọ kọ́lé oṣó, màá fi jófin. Màá jẹ́ kó mọ̀ pé fraud ni iná pé tó ṣe yẹn. Why? Níjọ́ wo ni Dèyìndé dìdàkudà? Níjọ́ wo ló dìdàkudà kò yé mi?
Ẹ calm down, honourable. Ẹ calm down.
Oh God.
Ẹ jókòó sá, honourable.
Hey.
Honourable,
But calm down.
ọ̀rọ̀ olólùfẹ́ méjì lélẹ́yìí o. Ẹ jẹ́ ká ní sùúrù. And as your personal lawyer, ẹ ti gbéṣẹ́ fún mi.
Ẹ̀yẹn fún mi ní time, let me just perform my duty.
Okay.
Káwá wò.
Mo lè gbọ́ tìyẹ lọ́ọ̀yà, ṣé bí mo ti gbé iṣẹ́ lé ẹ lọ́wọ́?
Bẹ́ẹ̀ ni sir.
But mo ń jẹ́ kó máa yé ìwọ tó jẹ́ lọ́ọ̀yà mi gangan ni wípé kó lè mọ̀ pé inú ń bí mi, mò ń bínú. Tó o bá ṣiṣẹ́ yẹn bí iṣẹ́, ó lè fa ìpínyà láàárín èmi àti ẹ. Nítorí wípé ọ̀rọ̀ tó délẹ̀ yìí, mi ò kọ̀ kó fa ìpínyà láàárín èmi àtọ̀rẹ́ mi gan tó péré yìí tó péré bàbá Dèndé. Jìbìtì ni ẹ̀.
Ẹ calm down.
Mo ti gbọ́, èmi ti gbọ́ tìyẹ, mo ti gbọ́ tìyẹ.
Mo promise yín, honorable.
Mi mọ̀ pé Dẹ́yìndé ti dólè, ó ti di 419, ó ti di oní jìbìtì tó wọ́n máa gbọ́ ọmọ tèmi jìbìtì tí ò bá wá rẹ́ni lù jìbìtì ṣọ́dọ̀ ọmọ mi ló yẹ kó yà sí.
Ẹ ṣáà ní sùúrù, honorable. Everything will be okay.
Sister, ẹ má bínú. Ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí mi tí ò understand dáadáa.
Ṣe tí má ní mi understand nǹkan tẹ́ ẹ̀ sọ, irọ́ ni. I mean, ṣe bóbìnrin lèmi náà. Kóbìnrin kankan wà bá mi pé àwọn like ọkọ mi kìíní kan kìíní kan, ó máa go extra mile láti make me happy, kí n kàn jẹ́ kí mo understand then. Ṣé rí owó náà ó ní nǹkan tó ń ṣe lára o. Ṣé rí tẹ́ bá gbọ́ nǹkan tèmi tí mò ń sọ yìí, tẹ́ dẹ̀ assure mi wípé ẹ máa ṣe nǹkan tí mo fẹ́, honestly ẹ máa gbádùn mi gan. Ṣé rí irú love tí mo ní sí ọkọ yín yẹn, tí n bá ń sùn mo máa ń rí ọkọ yín lójú oorun. Tí n bá fẹ́ jẹun náà gbà mí, ah. Ẹ wo bó ti ẹ̀ kan, ẹ wo mi sí ẹ ní pé mo fẹ́ fẹ́ ọkọ yín, mi ò ní kó fẹ́ mi. Bó ti ẹ̀ jẹ́ ọmọ kan ni mo lè bí fún un. Kémi náà ti ẹ̀ tara ẹ̀ lọ́mọ.
Ah, ó ṣẹ̀ṣẹ̀ wá yé mi ní. Àbí torí ẹ̀ lẹ ṣe gbé gift wá ń gbà yẹn?
Yes. Ṣé wàá rí o, ẹ̀ ṣé rí gift tí ìyẹn ṣé gift yẹn ṣá. Tẹ́ bá kàn tí ẹ lè gbà fún mi, ẹ̀ tẹ́ bá lè jẹ́ kí n kàn fẹ́ ọkọ yín. Kò ṣe pé bóyá fẹ́ o, that ká kàn tí ẹ jọ wà for some time. Nǹkan tí mo máa ṣe fún yín. Ẹ kàn name ẹ whatever, anything tẹ́ bá fẹ́, ẹ sọ fún mi, mo máa ṣe gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́ ni màá ṣe fún yín.
Àǹtí mi, ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, kí gan ló fún mi l'assurance pé ẹ ẹ̀ ní padà sọ ọ̀rọ̀ àná di bá mi kojúmọ́ tó mọ́? Ẹ máa ṣe gbogbo ìlérí yín. Kí ni assurance tí mo ní?
Ṣé mo nǹkan yẹn? Right now, mo ṣe wà yìí. Mo fẹ́ transfer, ẹ máa fún mi ní account details yín. Kí n transfer ₦5 million sí ẹ.
Five what?
Yes, ₦5 million. But then, nǹkan kan ṣoṣo tí mo kàn máa fẹ́ kẹ́ ṣe fún mi ni wípé ẹ máa, mo ní lawyer, mo ní àwọn lawyer tó máa mi ṣiṣẹ́, right?
5 million.
So, ẹ máa kàn ní láti sign paper ní pé kò wá nídìí lọ́la ọ̀ tẹ́ máa sọ pé bóyá mo gbọ́kọ yín, àbẹ́ máa máa pariwo kiri, àbẹ́ máa máa ṣe drama, tẹ́ bá rí mi lọ́nà ẹ máa fẹ́ máa bá mi jà, gbogbo àwọn nǹkan yẹn. Ṣé you understand? So,
Àǹtí mi, ẹ ní ṣòro. Ṣé bí kọ́kọ́ mi kó ti fún yín lóyún kẹ́yìn ti bímọ ni? Èmi dẹ̀ máa máa fẹ́ ọkọ tèmi lọ.
yeah.
Ẹ fọkàn balẹ̀, ẹ ti bímọ.
Ẹja ò ní kú kú pàjùdé, ohun tí ó yẹ nìkan nìyọ. Kìlọ̀kìlọ̀ ó ń ṣe kìlọ̀ ẹ̀ ọ̀run kò gbèrò mòròyè sùúrù nìkan ní o.
I don't even know how to say it because you're not even my kind of person. Kò ń ṣe pé mo really like ẹ bẹ́ẹ̀ yẹn o.
Jọ̀sọ̀ Ọlọ́run, kí ni nǹkan tó ń ṣe? Are you okay? Kí ni ìtumọ̀ gbogbo nǹkan tó ń sọ yìí? Oh, like me. Oh, I'm not your kind of person. Kí ló wá ń gbọ̀n tẹ̀lé mi sí látijọ́ yìí? Ṣé o fẹ́ sọ fún mi pé gbogbo nǹkan tó ń ṣe látijọ́ yìí, ṣé o mú mi ṣeré ni? Tó bá wá like me, sọ fún mi, ta ló wá like me?
Èmi ni mo like ẹ. Adeleke.
Aunty.
Adeleke.
Aunty.
Yeah. Èmi gangan ni mo like.
I love you. I love you so, so much. Èmi ni mo gbéṣẹ́ fún.
Right.
Mo love ọ̀bọ Délékè tó bá sọ pé lòun nífẹ̀ẹ́, mo nífẹ̀ẹ́ gidi gan. Tí mo bá sùn báyìí, bọ̀bọ́ yìí ni mo máa ń lálàá. I'm telling you.
Hey.
And I don't know what to do. Mi ò mọ bí mo ṣe fẹ́ bá a sọ. Mi ò mọ ẹni tí mo fẹ́ fi bá a sọ gan. Wípé mo love driver daddy mi.
Ṣé o ò mọ bó ṣe máa sọ ni àbí torí ó jẹ́ driver daddy ẹ̀? Ó jẹ́ driver daddy ẹ̀ ò mean anything now.
Ẹ kò ṣe pé torí pé ó jẹ́ driver daddy nìkan, ó ti marry, ó ti bímọ. Tí má dẹ̀ ní kí n bá sọ, mi mọ nǹkan tí mo lè bá pàdé lọ́dọ̀, kó má lọ di kó máa embarrass mi.
Oh, okay, ó ṣẹ̀ṣẹ̀ yé mi. Nǹkan tí ò wá sí yé mi bẹ́ẹ̀ ni pé how do I come in? Kí ló fẹ́ kí mi ṣe gangan?
Nǹkan tí mo fẹ́ kó ṣe nísìnyí as a neutral person, mo fẹ́ kó try láti bá mi win heart on your own. Mo mọ bó ṣe fẹ́ ṣe ọkùnrin ní ẹ̀, bó ṣe máa gain attention ẹ̀, bó ṣe máa gain heart ẹ̀, tó máa like. Tó bá ti wá di pé ó ti like ẹ̀, tó ti di pé bóyá ọ̀rọ̀ yín ti fẹ́ máa wọ̀, ọ̀rọ̀ yín ò ní tí wọ̀, tó bá di pé ó ti fẹ́ máa fọ̀rọ̀ lọ yín, ẹ ti fẹ́ máa ṣe anything, èmi kàn máa come in. Ṣé wàá rí mi báyìí? Èmi gan-an love fún ẹ.
Wo bó ṣe sọ tó easy, ó dàbí fíìmù. So èmi ń sìn máa kàn lọ máa mú like ẹ o, máa lead ẹ on. Tó bá ti wá di pé ó fẹ́ máa like mi padà báyìí, wàá kàn dé wá from nowhere ni pé à bọ̀bọ̀ o, èmi gangan ni mo like ẹ kò ń jọ. Ṣé o máa transfer likeness tó wà lára mi ni sí ẹ àbí báwo ló ṣe máa, báwo ló rò pé ó ṣe máa ṣe náà tó máa fi yé mi?
Ó possible now. Because sórí, let me tell you something. Sórí bọ̀bọ́ yẹn náà, èmi náà sense pé ó dàbí pé ó like ẹ. Ṣé bẹ́ẹ̀ mi àti ẹ̀ lájọ máa ń wà pọ̀ lójoojúmọ́? Èmi àti ẹ̀ close gan náà, a máa ń sọ̀rọ̀ gan. In fact, ó máa ń sọ̀rọ̀ ìyàwó ẹ̀ fún mi. Pé sórí I don't know. Bọ̀bọ́ yìí ó kàn bí ìyàwó ẹ̀ ṣe máa ń ṣe àwọn nǹkan burúkú sí tó máa ń ṣe àìdá sí, bọ̀bọ́ yìí ṣì love ìyàwó ẹ̀ still. Gbogbo ẹ̀ ló máa ń sọ fún mi. So èèyàn kan tó jẹ́ pé is going through a lot. So tó bá wá rí èèyàn kan tó lè love ẹ̀ dáadáa ju ti ìyàwó ẹ̀ yẹn lọ, ó máa appreciate ẹni náà ni. Èmi àti ẹ̀ a máa ń sọ̀rọ̀ dáadáa. Somehow àti close. Ó dẹ̀ dàbí ẹni pé òun náà like mi. Nǹkan tèmi kàn sense ni pé kò ní courage láti bá mi sọ. Èmi náà ẹ̀rù dẹ̀ ń bà mí on the other side because mi mọ nǹkan tí màá bá pàdé lẹ́yìn. So àwa méjì somehow bí ìgbà tó jẹ́ pé ẹ̀rù bà wá. So I'm sure tí irú nǹkan báyẹn bá ṣẹlẹ̀, at the end of the day tó wá padà mọ̀ pé okay, èmi ni mo truly love ẹ̀, tí wọ́n gan sọ wípé o love ẹ̀. Of course, ah, ó mọ divert gbogbo love yẹn padà sọ́dọ̀ mi.
Ó ti yé mi Tàlàdé. Èmi o, mo máa ṣe ti tèmi gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Ọlọ́run á wá fún wa ṣe because mi ò mọ ibi tí èèyàn kan ti máa like èèyàn kan tó dẹ̀ máa like èèyàn yẹn padà. Èèyàn kan wá dé lọ́jọ́ kan á sọ pé ó dáa o, èmi kọ́ ni mo like ẹni tó like ẹ leléyìí o. Má worry. Gbogbo bó ṣe rán mi, in fact, máa jẹ jù bẹ́ẹ̀.
Ah, má wàá jẹ́ jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀rẹ́.
Are you for real?
For real, Deleke. Mo nífẹ̀ẹ́ gidi gan ni. And I didn't know how to go about it. Ìtorí ẹ̀ ni mo ṣe gbéṣẹ́ yẹn fún ẹ. Because mo feel pé tí n bá bá ẹ sọ, mi mọ nǹkan tí mo máa bá pàdé lẹ́nu.
Ohun tó kọjú sẹ́yìn kan, ẹ̀yìn ló kọ́ sí ọ̀kan ẹ̀kọ́ láàyè yọ. Ìwà ní ká kíyèsí ọ, ká má bọ́ ọmọlúwàbí wá jẹ́ ọ. Bàbá kan lẹ̀kùn bí ọba tètè ṣọ́ sùúrù.
Ó surprise ẹ pé mo wá bẹ ní room mi. Lórí matter tí ó bá mi sọ láàárọ̀, òun ni mo fẹ́ ká tún padà sí. Demilade, mo fẹ́ kí ìwọ náà kó fún ara ẹ rò dáadáa. Ó sound funny wípé ọmọ tèmi, my own daughter, ó fall in love pẹ̀lú driver, and not just driver, driver tèmi lọmọ mi fẹ́ fẹ́. Ibo ló ti ṣe gbọ́? Kí ni tó ń wẹ̀ lára ẹ̀? Kí ló fẹ́ fẹ́ lára driver mi?
Daddy, I understand your point of view. And I need you to understand mine as well. I love Adeleke.
Oh.
Ìdùnnú mi ni, ayọ̀ mi ni. Ẹni tó jẹ́ pé gbogbo ìgbà tí n bá ti ń rí báyìí, ìṣe ni inú mi máa ń dùn.
Wow.
Mo nífẹ̀ẹ́ sí ni. Ẹ̀yin náà wo nǹkan tí Dẹ̀yìndé ṣe fún mi pẹ̀lú gbogbo ọdún tí mo fi serve ẹ̀. No, I'm not.
Agreed. Mi ò tiẹ̀ ní kó fẹ́ Dẹ̀yìndé mọ́. Èmi náà tiẹ̀ gbàdúrà kí wọ́n àti Dẹ̀yìndé rìn pàdé, and ó mọ̀ pé and that is the more reason tí mi àti bàbá Dẹ̀yìndé tá a fi pínyà, tá a fi sọ̀rọ̀ mọ́. Ẹ má tiẹ̀ lọ bẹ̀ mọ́. But ká wá gbà pé ò fẹ́ Dẹ̀yìndé mọ́, ṣé driver dáadẹ́ ló wá kù láti fẹ́ ni àbí láti love or what? Kí ni nítorí lára ẹ̀, kí ló ń gbé fún ẹ? Don't forget, apart from pé ó jẹ́ driver, ó tún yàtọ̀ sí pé ó jẹ́ driver tèmi. Má gbàgbé pé ẹni driver tá à ń sọ yìí, ó ti níyàwó, ó ti bímọ. So kí ló fẹ́ fi ṣe? Kí ló fẹ́ fi driver mi ṣe?
But Daddy, I love you.
Oh.
I love you. Please, Daddy, try and understand. Please. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. I need your support, please. I love Adeleke. I love him. I don't want to know any other thing. Bí ó níyàwó, bóyá driver ni. Ọ̀nà ló jìn. Ẹ̀yin ni bàbá. Mo wà ṣọ́ọ̀bù òkè tó bá pẹ́ tó bá yá pẹ̀lú bó ṣe jẹ́ driver yẹn, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run àti support ẹ̀yin bàbá mi, Adeleke náà máa jẹ́ èèyàn láyé.
Oh, shit.
Daddy, please.
Bàbá, ẹ ní sùúrù, ẹ mọ ìyá yẹn, mọ condition tó wà, á fún yín lówó yín, ẹ ṣàánú ẹ.
Condition kí ló wà? Ṣé ìwọ jẹ mí lówó rí?
Mi ò jẹ yín lówó rí, bàbá.
Tó ẹ pé bóun ṣe jẹ owó ni ìwọ jẹ mí lówó, làwọn ẹlòmíràn tó wà nílé tí wọ́n tún jẹ mí lówó, kí la fẹ́ fi rí, kí la fẹ́ fi tún lé ṣe? Ẹ dá mi lóhùn, ẹ sì máa complain pé tọ́lẹ̀tì ò dáa, ẹ kí ṣe ò sunwọ̀n, nǹkan kan ṣe kinní.
Ẹ jọ̀ọ́ ẹ.
Ńgbà ọ̀nà máa san, ó ń fè ní dèní, ó ń fi ọ̀la
Wọ́n á sọ.
Ẹ kúlé daddy, ẹ kúlé sà.
dọ́là pẹ̀lú mi. Ẹ ǹlẹ́ jàre, ẹ̀yin ọ̀rẹ́, ẹ káàbọ̀, ẹ ǹlẹ́.
Ẹ káàbọ̀, ó tiẹ̀ dá tẹ́ dé, ẹ káàbọ̀ mà.
Kí ló ṣẹlẹ̀ mọ́?
Lórí ọ̀rọ̀ yẹn ni mo ti ń bẹ bàbá látàárọ̀ tó tilẹ̀kùn wọn pa ipò jẹ́ owó oṣù 6.
Ẹ má bínú daddy, ìjọba lẹ́nu ẹ̀ tilẹ̀kùn yàrá mọ́mì pa.
Èní ni mo tì, èní ni mo tì.
Ẹ dẹ̀ ni wọ́n jẹ yín lówó oṣù 6.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ daddy, ẹ ń ṣe nǹkan tó dùn èmi gan. Ẹ ń ṣe nǹkan tó dùn mí.
Lọ́nà wo?
Nígbà tẹ ní mọ́mì ẹ̀ lè jẹ yín lówó oṣù 6, tẹ̀sẹ̀ wá tilẹ̀kùn wọn lẹ́nu. Ilẹ̀kùn wọn tó yẹ kí ẹ ti tì láti bí ọ̀sẹ̀ 3 sẹ́yìn.
Báwo lẹ ṣe ń sọ̀rọ̀ báyìí? A pè yín wípé ká wá bẹ bàbá, ẹ tún dákun kó dáa, ẹ dẹ̀ mọ condition tí ìyá ìwà.
Òótọ́ ọ̀rọ̀ ni mo sọ. Condition wọn ló lè wà. Olójú kòkòrò, aláìnítẹ́lọ́rùn. ₦5 million tó gbà, ṣó ti ná tán? O ò kọ́lé, o ò ralẹ̀, o ò gbá ṣọ́ọ̀bù. Ṣé bí kìkì aṣọ bíi tàlùbọ́sà tó kóró ra yìí náà ni? Ṣó ti tán? Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. O ì tí ì jìyà o. Ibi tí àfarawé àti ojú kòkòrò tó ń gbé èèyàn dé, ibẹ̀ ló fẹ́ gbé ẹ dé yìí. Ẹ wò daddy, èmi ò ráyè o láti bẹ̀rẹ̀ bá a bẹ̀rẹ̀ kankan o. Ara tó bá wùn yín kẹ́ fi dá.
Mo ti dára nú mi báyìí. O ò tó bẹ́ẹ̀ láti wọnú ilé yìí o.
Bàbá láńlọ́ọ̀dù. Àwọn ọmọ bẹ̀rẹ̀ sí máa sọ bẹ̀rẹ̀ sí máa gba owó ẹni tó bá ti dúró ṣe mítì báyìí, wọ́n máa gba owó lọ́wọ́ wa ní church ń sìn ní nítorí ti tẹ̀ 10 10 pound lọ́fẹ̀ẹ́ máa gbà lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan ní ìsìn 10 pound wo máàsì mi sọ máàsì mi ìmọ̀ pé máàsì mi jábọ́lẹ̀ fún gbà tó mo lọ.
£10. Ah! Eh?
Hello Bọ́lá.
Ah! Báwo ni ṣé o wà?
Báwo ni?
Kújọ́ mẹ́ta.
Ah, Ṣadé, ṣàlàfíà ni.
Báwo ni everything?
Ọmọ ọ̀gá o.
Ah, ó lágbára o.
Ọmọ mi tí ẹ mọ̀ pé mo around bí báyìí ṣá.
Ó ti tó mẹ́ta náà, a kàn wá ra nǹkan ní.
Ìyá èmi gan mo fẹ́ ra nǹkan ní inú store mi báyìí sí bí mo kàn ṣe kí lásán bá wọ́n ti close kẹ̀.
Wọ́n ti close o. Close.
Ìyá ọmọ, ó ní nǹkan tí mo fẹ́ rí ẹ fún tẹ́lẹ̀ náà o.
Ìfọ̀ tèmi náà kọ́ wà lọ́kì láti rí tiwọn rẹ̀.
Ló ṣẹlẹ̀?
In fact, inú mi ò dùn rárá.
Ló ṣẹlẹ̀?
Ó mọ bí mo ṣe nífẹ̀ẹ́ Démiládé tó ṣá.
Yes.
Ṣé o mọ̀ pé last time tí mo wá bá ẹ, mo ní Démiládé kúrò ní UK, ó lọ sẹ́kọ̀ọ́ nítorí bọ̀bọ̀ tó lóun fẹ́. But mo dẹ̀ sọ fún pé kó má lọ gbà ẹ̀, but olóhùn mọ bó ṣe lọ, àbí bẹ́ẹ̀ kọ́?
Nǹkan èmi mi ìmọ̀ bó ṣe lọ o. Mi in fact, bàtà tí mo bá sọ títí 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 tí wípé Démiládé bọ̀bọ́ yìí ó lọ́ọ̀fẹ́, ó dẹ̀ sọ pé ah, òun níyàn ní tó fẹ́ lọ bá Nàìjíríà, so kí ni màá ṣe sí?
Ṣé wàá mọ̀ the funniest part? Ibi iṣẹ́ ni mo wà lẹ́nu báyìí. Nọ́mbà tún pè mí pé ẹni tó lọ báyẹn ni yẹn disappoint yẹ.
Irọ́ ni o.
Ọmọ, I can't believe it. Ipe ni yẹn disappoint yẹ right now, driver bàbá ẹ̀ ló ń fẹ́ báyìí sí.
Òun Démiládé, Démiládé ọ̀rẹ́ wa.
Mo fẹ́ dá sọ̀rọ̀ tẹ́ sọ yìí because èmi mọ̀
Démiládé ó lóun fẹ́ driver.
Driver bàbá ẹ̀ ló ń fẹ́.
mo mọ̀ pé kò tó lọ yẹn máa tẹ́wọ̀ ní.
Ah!
In fact, ṣó mọ̀ the funniest part? Mi expect ẹ̀ rárá o. Ládùúgbò gbogbo nǹkan tí mo fi tẹ́ ọmọ yìí lọ́rùn. Ó pàpà sọ fún mi pé òun lọ sékòó yẹn.
Wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí. Ó máa jẹ̀yà gan bẹ̀ yẹn sí yìí o.
Àbí driver fògùn fẹ́ ni? Ó ṣọ́pọ̀ wọn fògùn fẹ́.
Ṣó mọ̀ pé ní Nàìjíríà náà kẹ̀dẹ̀rẹ̀ babaláwo ló pọ̀ jù náà àwọn dráìvà yẹn. Kó má epo ti fi nǹkan sórí síìtì fúngbà tí wọ́n ní kó gbé jáde.
Owó tí kò dé láti ìlú òyìnbó. Tó wá sí kó ti dé láti ìlú òyìnbó.
Démiládé, wọ́n ti lọ́mọ ní jìbìtì Nàìjíríà.
Ọmọ ó ṣẹ̀ṣẹ̀ dùn mí. Tí bá má jẹ́ n para fún ẹ, tí bá sì rí Démiládé, mo sì lè fẹ́ o because mo sì nífẹ̀ẹ́.
Ó tún fẹ́ fẹ́ again nígbà tí ó fi ẹlẹ́yìn bíi.
Ọlọ́run mo sì nífẹ̀ẹ́.
Ó lọ fẹ́ nìkan ní Nàìjíríà, ó tún fẹ́ lè tún lọ fẹ́ driver tó fẹ́ again. Wà wà òkè. Wo jẹ́ kí n fi ẹ́ lè jọ, mo kánjú, ẹnìkan jẹ́ mi lóhùn fẹ́ lọ gbowó mi.
Anyway, ṣá màá tún máa rí later tó ti yẹ.
Má bínú, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, kó take care rẹ̀ ṣùgbọ́n all right bye.
Ẹ ṣé gan ni. Nice one.
Yeah.
Hello, Chief. Ẹ má bínú. Ẹ ní sùúrù. Wọ́n síbi tí fóònù wọn wà. Ẹ má bínú, tó bá ti dé mo máa jíṣẹ́ fún wọn. Ṣé ti gbọ́?
Hello, Chief. Ẹ̀yin kí lẹ̀ ń pè mí fún? Ẹ̀yin kí lẹ̀ máa sọ fún mi pé ẹ̀sìn pè mí ní bí ẹ̀mẹ̀wá mi ò gbé kọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má rà lẹ̀ mọ́ mi lórí fóònù. Bàtẹ́ pè mí lẹ́ẹ̀mẹ̀wá ńkọ́? Kí wá ní kí ni ẹ̀kọ́ wa? Ah, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹni tí ò bá mọ iye ẹni kó dúró síbi tó wà, ẹ mọ iyì mi, Chief. Ẹ jẹ́ ìsọ̀kan fún yín, owó tẹ̀tẹ̀ fi lọ̀ mí ìṣá ni. Àwọn ọmọ tí mò ń kó kiri gan wọn ò gba owó yẹn wálé fún mi. Àtọ́ ipa àtijọ́ wà jù sí finish ní gbogbo ẹ̀ àtijọ́ tí èwo ló kàn pẹ̀lú bùkátà táwọn pẹ̀pẹ̀ ní bùkátà yẹn lè sanwó ẹ̀dó sáyà ara yín náà. Ìjọ tí ọlẹ́ má pè mí mọ́, má pè mí mọ́. Next time, ṣó o gbọ́rọ̀ tí chief bá ti pè mí, chief á rí pé o máa rórúkọ ẹ̀ lórí fóònù mi, má pìkẹ́, má pìkẹ́, mo sọ fún ẹ, má yẹ kí màtí ẹ já. Ah,
Mo ti wọ̀ ẹ́ ní sitting room yẹn. Ibẹ̀ tí ń bá gbọ́ ẹ̀ wá gbọ́ ẹ̀
ọ̀rẹ́ mi, ṣó ti pè mí ni?
Nígbà tí mo
Ọ̀rẹ́ mi, kí ló dé ṣàárọ̀ kùtùkùtù?
Ọ̀rẹ́ mi, wàhálà ti wà o. Wàhálà ti wà gidi gan-an.
Báwo tó lọ, owó ni mo wá láàárọ̀ kùtùkùtù, mi ò fẹ́ wàhálà. Ọ̀rẹ́ mi sọ̀rọ̀ gidi o, mi ò fẹ́ wàhálà, kí ló tún ṣẹlẹ̀?
Wo Abímbọ́lá, mi lè parọ́ fún ẹ. Láńlọ́ọ̀dù mi ti lé mi kúrò nílé. Ó ní kí n kó jáde.
Kí ló dé?
Torí pé mo jẹ́ lówó oṣù 6 ni. Kò sí nǹkan kan tí mo bá wá sọ́dọ̀ ẹ ju pé mo wò káàkiri, mo rí pé kò síbi tí mo lè lọ, kò síbi tí mo fẹ́ kẹ́rù mi sí. Mo ṣe ní pé kí n kúkú wá bá ẹ, kó jọ, kó gbà mí láyè kí n lọ kó ẹrù mi wá sí ọ̀dọ̀ ẹ, ká jọ máa gbé bíbà yìí.
Ọ̀rẹ́ mi má gbé yẹn wá o. Juliet má gbé yẹn wá o. A lè ti máa ṣọ̀rẹ́ bọ̀ láti kékeré o, kó ká kó má yà rẹ o. Juliet, kí ló dé náà? Òun ṣe òun ò ṣe lọ́jọ́ kan ayé kò má ní ìṣòro. Juliet ní sùúrù o, mo mọ bó ṣe ń lọ o. Má bí mi ò mọ bó ṣe ń lọ o. Tí bá advice yẹ, ipe kò rìn sọ́ra rẹ̀, mi ò ní kò yájú sọ́kọ ẹ̀ o. Èmi náà lọkàn lé o. Mo bí mo ṣe ń ṣe o. Mo bí mo ṣe ń fọwọ́ ra lórí o. Tó máa gbórí dúró o. Juliet ò lè kẹ́rù ẹ̀ wá bá mi o. Kò possible. Ẹ ń tẹ̀ dúró náà. Owó tó gbà ó ti ná tán ni. Àbúrò bí mi ò mọ̀. Ṣé o mọ̀ pé bí èèyàn ṣe ń yọ só lèèyàn ṣe ń yọ gbọ́ ni? Ah, àlejò lówó tó bá lò dáadáa ó máa lọ. Lọ yanjú ara ẹ̀. Gbogbo tó gbogbo àwọn tó fún lówó tó gbowó. Èmi tí mo tutọ́. Ọ̀rẹ́ mi ṣe báyìí, ọ̀rẹ́ mi ṣe báyìí. Lẹ́yìn ìgbà tó gbà tó ṣe mo mọ̀. Percentage lásán gan ó yọ fún mi. Àbúrò bí mi náà ní ìdí owó. Owó ni mò ń san bí o.
Ọ̀rẹ́ mi, ṣé kí n máa lọ?
Ọ̀rẹ́ mi ti pẹ́.
ní kí n máa lọ.
Kékeré ibi tí wọ́n ní kó lọ́nkọ́ gbà ló fẹ́ lọ.
Mi ò ní fẹ́ lọ.
Kí n máa lọ.
Ẹ máa lọ.
Láì lójú tì, láì lójú tì, ẹ máa lọ. Ibi ló fẹ́ dá, ibi ló fẹ́ dá sí. Àjọjọ rẹ̀ tábà tẹ̀jọ́ rẹ̀ láti kiri lọ kó wá mú gbogbo bùkátà kó wá kó lè ràn mí.
Ìṣòro kan jẹ́ màmá tán ni.
Gbogbo advice tí mo fún mi sọ pé kókó mi ọkọ.
Àbí náà.
Àwọn àmọ́ bá ṣe ń ṣe iṣẹ́ mi náà lọ́kọ́ lé ni. À ń dọ́gbọ́n ẹ̀ ni. Bàbá tí rẹ̀ máa fọwọ́ pa lórí ọ̀ní. Sweetheart, á dẹ̀ gborí dúró.
Ẹja ò ní kú kú pàjùdé, ohun tí ó yẹ nìkan nìyó.
Mọ́mí mọ́mí ẹ̀ ni mo bèrè.
Wọ́n lè wá sílé mọ́ o.
Ìgbà wo náà máa dé?
Mi ò tí lè wá sọ báyìí o. Mi ò gbà tó máa dé mọ́.
Gold, má gbé mi pamọ́ fún mi.
Ok ma.
Má parọ́ fún mi.
Yes.
Ẹ káàárọ̀ mà. Ẹ káàárọ̀ o. Ṣé wà? Kí lẹ fẹ́ rà o? Ẹ káàárọ̀ mọ́mí o.
Mọ́mì kò ṣe rí bẹ́ẹ̀ ṣe rí mi yìí, àárọ̀ àná ni mo ti jẹun last. Kò sí nǹkan kan tí mo lè jẹ. Torí ẹ̀ ni mo ṣe wá bá yín pé bóyá ẹ lè fún mi.
Mọ́mí ẹnì, ẹ mà ní ojú tì rárá o. Kí èmi fún yín ní owó kẹ́ ẹ fi jẹun. Ṣé oníyàrá kan ó máa ń fún ẹni tó ní rúmà palọ̀ lówó jẹun ni? Ìyẹn ò lè possible. Kàkà kémi wá fún yín ní owó tèmi o, máa fún afọ́jú, arọ tàbí ẹni tí ò lápá nítorí pé wọ́n wúlò.
Mọ́mì Gold, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, kò sẹ́nì kankan mọ́. Ẹ̀yin nìkan lẹ́kùn mí kù. Torí bẹ́ẹ̀ ni mo ṣe wò pé Yorùbá bọ̀ wọ́n ní ẹni tó bá kú ni òun là ń bá jayé.
Èmi ni mo wá kù yín kù, tẹ́ ẹ lè bá jayé, tẹ́ ẹ lè wá mọ ọ̀nà ọ̀dọ̀ tèmi láti wá o. Èmi ò ní owó tèmi tèmi fẹ́ fún yín o. Ẹ rí mú o, ẹ tún mú, ẹ pọ̀ sókè rajà.
Ó gbèrò gbèrò ó gbèrò. Àìfura ọmọdé níjọ́ ọmọdé jẹ̀bi àgbà bí àgbà gbégbá o. Lọ́mọdé ìsìn ò fi gbáyé pẹ́. Tó bá fúnni nímọ̀ràn o, ká gbé wò dáadáa. Àgbọ̀n má gbà o, ṣóhun ni ó jẹ̀bi. Tó bá fúnni nímọ̀ràn o, ká gbé wò dáadáa. Ká máa ta ohun tó dànù o. Èèpo kírun ní bójú omi jẹ́.
Kí ló ṣẹlẹ̀? Irú embarrassment wo lélẹ̀?
Délékè ṣàánú mi.
Irú embarrassment wo lélẹ̀?
Ṣàánú mi. Ẹ ṣàánú mi, ẹ bá mi bẹ̀
Àbúrò wà rí nǹkan.
Mo mọ̀ pé mo ti ṣàṣìṣe.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Dáríjì, dáríjì mi, fọlọ́run ọba bẹ̀. Mo ti gbà, mo ti fọwọ́ sí i kó o lọ fẹ́ ọmọbìnrin yẹn. Ṣùgbọ́n ọmọ kan ṣoṣo tí mo ní pẹ̀lú ẹ, ẹ fún mi láyè kí n máa wá wò. Mo ti mọ ibi tí mo kù sí. Délékè ṣàánú mi. Délékè ṣàánú mi.
Ah, madam, ẹni tó lórí ò ní fìlà. Madam, ẹ mọ iyì oore tẹ. Ẹ mọ iyì oore, ẹ mọ oore tí Ọlọ́run ṣe fún yín. Ọlọ́run fún yín ní áńgẹ́lì yẹn. Ẹni tó nífẹ̀ẹ́ yín dénúdénú, tó ń tọ́jú yín, tó ń ṣe gbogbo nǹkan. Ṣé ẹ ò mọ̀ pé kò wọ́pọ̀ nínú àwọn ọkùnrin ayé ìsìn tó máa ń nífẹ̀ẹ́ ìyàwó wọn, tó máa máa ṣètọ́jú ẹ̀, tó máa máa kẹ́? Ọkùnrin mi ò rán ìyàwó ilé ẹ̀. Ọkọ yín máa fún yín ṣe, ó máa fọwọ́ ṣe fún yín. Ẹ wá torí owó, owó, owó máa tán, èèyàn ló máa kù. Ṣé owó lè ṣe gbogbo nǹkan ni? Ẹ jọ, ṣé ipò tí ọkùnrin wà nínú ayé àwọn obìnrin, ṣé owó lè wà nípò yẹn ni? Ẹ sọ fún mi, ṣé ẹ lè fowó ṣe gbogbo nǹkan nínú ara yín ni? Ẹ wá mú ọkọ yín, ẹ wá tì dànù, ẹ ta áńgẹ́lì yín dànù. Ẹ wo, ẹ jẹ́ kémi sọ fún yín. Ṣé rí obìnrin yẹn tẹ́yìn rò pé òun ló pa ọkọ ẹ̀? Kò ń ṣòun. Èmi ọmọ ọ̀gá ẹ̀ tó ń bá ṣiṣẹ́, èmi gangan ni mo rán obìnrin yẹn níṣẹ́. Bẹ́ẹ̀ ni, èmi ni mo gbéṣẹ́ fún, èmi ni mo fẹ́ ọkọ yín, èmi ni mo dá gbogbo ọgbọ́n yẹn tẹ́ fi tọwọ́ bọ̀wé, tá fi fún yín lówó, tẹ́ fi fi ọkọ yín sílẹ̀. Èmi gangan ni. Nítorí pé mo rí pé o ò mọ iyì ọkọ tó ní. Wá, jẹ́ kí n wá rán ẹ létí nǹkan. Àdéhùn làdéhùn jẹ́ o. Má gbàgbé wípé o ti tọwọ́ bọ̀wé. Gbogbo eléyìí tó ń ṣe yìí, ó ti ń kọjá ìyá rẹ o. Ọjọ́ míì tó bá padà wá láti wá bẹ̀bẹ̀ àbí ṣe anything bí báyìí, ọlọ́pàá ló máa gbé.
Ẹ̀yin lè bá yìí jẹ́.
Èmi kọ́ mo bá yẹn jẹ́ o. Èmi kọ́ mo bá yẹn jẹ́ o.
Mọ́mì wá ju gbogbo ẹ lọ, ẹ ṣàṣàánú mi. Ẹ̀bẹ̀ ni mo ń bẹ̀ yín. Ẹ kẹ̀dẹ̀ bá mi bẹ̀ ọkọ mi Adélékè kó jọ torí Ọlọ́run. Ọmọ kan ṣoṣo tí Elédùmarè jogún fún mi, kó jẹ́ kí n máa wá wò ó. Èmi náà ti máa ṣiṣẹ́ mi. Mo ti máa ṣiṣẹ́ mi.
Ṣáà ti fi wálẹ̀ torí pé kò sówó lọ́wọ́ daddy. Ẹ ti fi wálẹ̀, mi ò ṣe mọ́ yín mọ́ o. Mi ò ṣe mọ́ yín mọ́, daddy kan lọ bá lọ.
Ṣó ti ráyè ẹ bẹ́ẹ̀? Ṣó ti gbọ́ nǹkan tọ́mọ ẹ sọ? Ṣó ti ráyè ẹ? Wo tiẹ̀ ní làákàyè. Tó bá ní làákàyè, wàá mọ̀ pé kò yẹ kó wá mi mọ́ rárá. Ṣé bó ti tà mí? Ó sọ mí di màálù, sọ mí dàgbò, ó sọ mí di ilẹ̀ tó ń tà. Nígbà tó ti wá ta ẹ̀mí màálù, kí ló ń wọ́ ọmọ màálù fún? Kò yẹ kó wá wà, ìwọ ti gbàgbé ni.
Ọ̀gbẹ́ni, kí ló ń bá mi fà gan? Ìwọ lọ́wọ́ àbí irú kí?
Bó bá kí ló ṣé ọ̀rọ̀ tó sọ yẹn ṣọmọ kọlọ wá ṣá?
Ẹ kò mọ́pọ́lọ́ wá, kò mọ́pọ́lọ́ wá.
Ṣọmọ kọlọ wá ṣá? Ṣọ gbádùn? Òmú èmi ọ̀nà tọwọ́ bọ̀, ìwé òṣùwò ló tọwọ́ bọ̀.
Wo bí ọ̀gbẹ́ni, jẹ́ kí n sọ kinní kan fún ẹ. It's better kó lọ nsìn, kó lọ iṣẹ́ owó tí mo gbà. ₦5 million ni mo gbà, mo dẹ̀ ti tọwọ́ bọ̀wé. Ó better kó lọ báyìí, kó lọ ṣiṣẹ́ owó yẹn torí pé mi ti tọwọ́ bọ̀.
You are joking. Wọ́n jẹ́ owó ẹni tó máa bẹ́ẹ̀ ṣiṣẹ́ owó tó gbà. Èmi Adélékè, àwọn dàbí kò ní òpè. Ó dàbí kò ní òpè rárá.
Wo bí lọ kó lọ ṣiṣẹ́ owó yẹn torí pé tí o ò bá ṣe, ẹ̀wọ̀n ló máa kú sí. Mo ti tọwọ́ bọ̀wé. Tó o bá dẹ̀ ti ṣe báyìí, o máa kú sẹ́wọ̀n ni.
Èmi á kú sẹ́wọ̀n.
O máa kú sẹ́wọ̀n ni.
Èmi á kú sẹ́wọ̀n. Ọlọ́run bọ́ wọ́ lọ́ máa gbé.
Wọn ò lè gbé mi, wọn ò lè gbé mi torí pé ìgbà tó o kú gan kò sí wúlò ẹ.
Kò sí wúlò tèmi.
Kò sí wúlò ẹnu ilé yìí, owó wúlò jù ẹ lọ.
Juliet, owó wúlò ju èmi lọ.
Owó wúlò jù ẹ lọ o. Wo bí àwọn ẹgbẹ́ wọn wà lọ́rùn tó tò lọ́wọ́wọ́ síbẹ̀ tí wọn ọ̀rọ̀ náà wọlé. Tí wọn náà bá kú, ó kú, ó kú, ó lọ fẹ́lẹ̀ dá ènìyàn.
Ṣo nígbà tí wọ́n bá rí èèyàn ṣiṣẹ́ tó sáyẹn fún, wọ́n á gbé ẹ, wọ́n tiẹ̀ mọ́lé, wọ́n á ṣe báṣubàṣu.
Ọjọ́ máa gbé wa ni.
Gbé mi.
Wọ́n jọ máa gbé wa ni.
Gbé mi.
Torí pé ọ̀run ògbèrò, ọ̀run ògbèrò ajọ́ ń lọ ni. Kí ló ń bá mi fà gan? Onírànù ọkùnrin.
Ṣo tí wàá rí i pé ọ̀run gbèrò ń sìn? Ọmọ ẹ ti sọ pé ò kì í ṣe ìyá òun, so kò sí point mo fẹ́ wá máa wo ọmọ ẹ, kò sí point. Sweetie, let's go.
Ẹniọlá, èmi ni mo bí ẹ.
Ó yá, Ẹniọlá wọlé.
Ẹniọlá.
Àpò ẹ lọ́gbọ́n, ọmọ ẹ ti sọ nẹ.
Ohun tó kọjú sẹ́yìn kan, ẹ̀yìn ló kọ sẹ́yìn kan, ẹ̀kọ́ láyé yọ wá o. Ìwà ní ká kíyèsí o, ká má bọ́mọlúwàbí wá jẹ́ o. Bàbá kan lẹ̀kùn bí ó bá tètè ṣọ́ sùúrù ní ká níyàn ọ̀run kò gbẹ̀rọ. Ẹja ò ní kú kó pàjùdé, ohun tí ó yẹ nìkan nìyọ. Kìlọ̀kìlọ̀ ó ń ṣe kìlọ̀ ẹ̀ ọ̀run kò gbẹ̀rọ mọ́rọ̀ yẹn sùúrù nìkan ní o. Mẹ́ni tí rí kọ́lọ́ la máa rí káàkiri ọmọ yẹn ọ̀run kò gbẹ̀rọ. Ohun tó kọjú sẹ́yìn kan, ẹ̀yìn ló kọ sẹ́yìn kan, ẹ̀kọ́ láyé yọ ìwà ní ká kíyèsí o, ká má bọ́mọlúwàbí wá jẹ́ o. Bàbá kan lẹ̀kùn bí ó bá tètè ṣọ́ sùúrù ní ká níyàn ọ̀run kò gbẹ̀rọ. Bẹ́ẹ̀ni ti bí ọ, kọ̀lọ̀ la máa rí ojú tó ń pọ́n sí ọ, àpọ́n kúkọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ la wáyé, ọ̀tọ̀ọ̀tọ̀ la jẹ̀pà o, ọ̀tọ̀ọ̀tọ̀ la jòmù, ọ̀tọ̀ọ̀tọ̀ la rìn wáyé, kádàrá ò jọra wọn ní o. Màmá ohun ẹgbẹ́ ń ṣe kẹ̀dì ẹ̀ mú orí onífọ́ ni o kádìnnú mú ènìyàn ní ń fa bí wọnú ayé wa fọ̀rẹ́ hàn mí o kí n Jẹ́